Orí ló dá mi, ènìyàn kọ́ Ọlọ́run ni. Orí ló dá mi.
Orí ní dání, ẹnìkan kì í dá orí. Òrìṣà ní dání, ẹnìkan kì í dá òrìṣà. Èéṣe tẹ́ ẹ fi ń hùwà gẹ́gẹ́ bí Olódùmarè ọmọ aráyé? Ẹ ti gbàgbé Olódùmarè, ṣé owó tẹ́ ẹ ní ló ń tẹ́ ẹ gbéléjú gẹ́ngẹ́? Ẹ̀yìn àlọ́ Ọlọ́run ni o, èéṣe tẹ́ ń fi ń hùwà gẹ́gẹ́ bí Olódùmarè? Lójú àṣebi bíi kẹ́ni ó lówó kí wọ́n má lè dá tọ́rọ́ ní mọ́. Lójú àwọn òṣìkà bíi ká tiré rọjà ká má lè darí wọlé ẹni. Bíi kólúwa rẹ̀ ó rìnrìn rìn kọ́nà lẹ̀ lógèdè gbé. Bíi kọ́mọ ẹni ó má bàa náwó gbọgbọgbọ léni sí. Àti ṣerú èyí sí o, èrò kà ń bẹ lọ́kàn ọmọ ènìyàn.
Orí ló dá mi, ènìyàn kọ́ Ọlọ́run ni. Orí ló dá mi.
Èrò kà ń bẹ lọ́kàn ọmọ ènìyàn, bọ́mọ aráyé bá jí, wọn a máa wòye ẹni ńlá bíi kó ṣubú, bíi kó ṣubú. Àìní ṣubú èèyàn ní ńlá, ó dọwọ́ Olódùmarè, ó dọwọ́ orí tí kálukú gbé wáyé. Ẹ̀rí ẹnìkan ràgànràgàn ọmọ aráyé, wọ́n ṣe bí ò lè jọ́ lọ́mọ mọ́ láyé. Ṣe bẹ́ẹ̀ rí kainkain níjọ́ tó fẹ̀yìntì tí ń kẹ̀ bí ọ̀sàràsà tí ń fomi ojú ṣògbèrè ọmọ ni wọ́n ló ti tán fún kainkain láyé. Ẹ̀yìn ìgbà tí wọ́n ní ò lè bímọ mọ́, ìlú wa bí kainkain, kainkain sáré, kainkain dìmọ́kùn, kainkain ṣáálẹ̀. Ẹ̀yìn alọ́lọ́run ni o, èéṣe tẹ̀ ń fi ń pèrò gẹ́gẹ́ bí Olódùmarè? Ojú bá pọ́n ní roro bí iná, nígbà ó bá pẹ́ ojú pípọ́n ó padà lẹ́yìn ẹni. Bí yà bá jẹ́ èèyàn jẹ èèyàn, béèyàn ò bá ti kún yà lọ́wọ́, tó bá pẹ́ títí yóò máa yà lẹ́yìn ẹni. Ìṣẹ́ ò ṣeun àmúṣeré, bẹ́ẹ̀ ni òṣì ò ṣeun àmúṣàwàdà. Ojú tí ń pàwọ́ kì í ṣàgbọ́n kú, òṣì tí ń tàwọ́ òṣì àtàlà ni. Bó bá pẹ́ títí a ó fọ̀rọ̀ yìí sẹ̀rínrín, kò sóhun tó le tí kì í tẹ̀ láyé. Lójú ọmọ aráyé àṣebi nígbẹ́jọ bíi kíbi wọn ó bá ní. Ṣùgbọ́n o, orí tó dágbé ni ọ̀jẹ́ ká gbé ó sí lẹ́gbẹ́. Orí àlùkò lọ́jọ́ odò lóṣùn ẹ̀gàn. Bí lékeléké ò bá ta kété, ọmọ aráyé wọn ti fìyẹ́ ẹ̀ funfun bọnú epo.
Ènìyàn kọ́ Ọlọ́run ni, orí ló dá mi.
Ṣe bẹ́ẹ̀ rí ìsìn nínú igbó nígbà tójú ń pọ́n ìsìn, wọ́n sá ìsìn lọ́gbẹ́, wọ́n wà légbò, wọ́n jáwé ìsìn bíi kọ́mọ̀ lè rúwé mọ́. Ó pẹ́ títí ìsìn tanná, ìsìn so nínú oko. Ìsìn so náà tán, ìsìn àsìlà, ajá ìsìn léwé, á wà légbò, ìran sínú ahoro wọn gbá ìlà. Àfàìlà ọjọ́ o, bí ọjọ́ bá là máa là ní tèmi. Káró ní pín kábùyàn kù nílé ayé, ó ti wà bẹ́ẹ̀ ọjọ́ tó pẹ́ ni.
Orí ló dá mi.
Tó orí ló dá mi o, Ọlọ́run ló dá mi, aṣẹ̀dá ló dá mi o. Ẹ má fi kèrègbè, ẹ má fi rán mi lómi o. Orí ló dá mi. Ẹ jẹ́ n jíṣẹ́ tí aṣẹ̀dá tó ní kí n wá jẹ́ láyé. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi o, jákèjádò tìbútòrò àgbáyé. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà, oníbodè ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí yín náà ni.
Lásán la kúkú jọ ń rìn, a ò mórí olówó, à ń jọ ń rìn, a ò mẹsẹ̀ olòṣì. Ìyálẹ̀ bímọ náà sáyé, kọ́mọ ó là kó sì ju ẹni tó bí sáyé lọ. Àlámọ̀rí kálukú ó ti wà lọ́dọ̀ ẹnì kejì rẹ̀. Wọ́n ti ṣerú ẹ̀ sí bàbá Kẹyọ̀ nígbà tí ń bẹ láàrin òyìnkìtì ìṣẹ́. Wọ́n ní kò níre láyé, bóyá ló fi lè níre lóde ọ̀run. Ǹjẹ́ kò wá tó kéèyàn ó káwọ́ lérí? Bàbá wa tọ̀ Olódùmarè lọ, ó kó gbogbo ẹjọ́ bá ti wí ọ̀sán fólúwa. Òdùmarè ní kó mọ̀ dá wọn lóhùn ọ̀jàre. Ó ní kó mọ̀ padà lọ ilé ayé, ó ní retí ń bẹ láyé, ó ní tẹyẹlé ni. Ó ní retí ń bẹ lóde ọ̀run, ó ní tẹyẹlé ni. Ó ní yóò níre.
Láyé yóò sì tún padà níre lóde ọ̀run.
Bẹ́ẹ̀ ni o, ire ayé tiwa ni o, ire ọ̀run tiwa ni o, torí pé àìfàlà ọjọ́ bọ́jọ́ bá là máa là, torí wípé wọ́n ṣe bẹ́ẹ̀ sí bàbá Kẹ̀yọ̀ nígbà tí ń bẹ láàrin òbítíbitì ìṣẹ́. Wọ́n ní kò ríre láyé o, bóyá ló lè níre lọ́lẹ̀dẹ̀ ọ̀run. Tẹ̀bá sì wọnú Àlùkùránì, rọ́bà náà àti náà fi dúnìyà àsánàtà, pé ká kọ́kọ́ tọrọ ire ayé náà ká tó tọrọ tọ̀run. Ọba kó ẹjọ́ o, ọlọ́ba Olódùmarè, gbogbo bá a ṣe tó o. Olódùmarè ní kó máa padà lọlé ayé, wípé bàbá Kẹ̀yọ̀ padà lọlé ayé, tó o bá dáyé, ire tí ń bẹ lọ́tún tẹyẹlé tiẹ̀, èyí tí ń bẹ lósì tẹyẹlé, àtọ̀tún àtòsì lẹyẹlé ni ló fi ń kórè wálé o. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alátìlẹyìn olólùfẹ́, pàápàá gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí àtẹ̀yin tí ẹ tẹ àtẹ̀ránṣẹ́. Ikú tí ò bá pani tó bá sí ni ní fìlà, ká dúpẹ́ ló tọ́ o. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Ohun tí ayé ò fi sí wa lọ́wọ́, ayé ò ní béèrè o. Níbi tó kù sí kọ́dún yìí ó parí, bàtà ọ̀fọ̀ wọn ò ní dá sí ẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. A ní fọjọ́ ọlọ́jọ́ lọ o, a ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Orí ló dá mi. Ẹ má padà lẹ́yìn mi o, orí mi má padà.
Bákan náà mo kí ọmọ mi o, Akíndélé, Akíndélé, Akíndélé Solú. Mo kí ọmọ mi Akíndélé Solú fún ti ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó kò lónìí. Ọmọ ààrẹ nu. Òní ọjọ́ 12 oṣù 12. Mo kí ọmọ mi Akíndélé, igba ọdún ọdún kan ni o. Àdúpẹ́ o tí wọ́n máa sọ pé òní lọ́yẹ ọjọ́ ìbí ọmọ rẹ̀, àná ló sì jáde láyé. Àdúpẹ́ o. Ewu náà kì í pa àwòdì, àwòdì òkú ewu.
Lẹ́yìn mi, ìràwọ̀ ìpadà lẹ́yìn oṣù, orí mi má padà lẹ́yìn mi.
Bẹ́ẹ̀ ni aṣẹ̀dá mi má padà lẹ́yìn mi o, ìràwọ̀ kì í padà lẹ́yìn oṣù. Tí a bá gbàgbé, mo ṣe ètò, mo sì jóyè wáyé pé tó a lọ síbi jìnísà bàbá wa olóyè Alásàlẹ̀ Ìbàdàn, bàbá wa Ọlánrewájú Adépọ̀jù. Ní ìgbà tó di nǹkan bíi aago 11 sí 11:30 kọ́ ni, aago 12 ìlú ilé mò ń lọ láìsí lọ́sàn-án gan, àbí ká pè ní ìyálẹ̀ta, àbí ká pè lọ́sàn-án. Ìní ó kù díẹ̀ kí n dé àti wọ olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwa tá a bá ń bọ̀ láti Ẹlẹ́yẹlé, bí roundabout Ẹlẹ́yẹlé, Olóbìrípò, bóyá à ń bọ̀ láti Ṣàngó ni o, à ń bọ̀ láti Ológun Ẹrú ni o. Tá a bá ti dé, tá a bá wá gbabẹ̀, tá a kọrí, tá a fẹ́ lọ sọ́nà Dùgbẹ̀ àbọ́nà Jẹ́ríkò, a rí pé ká tó dé àmì làwọn School of Hygiene ní olú iléeṣẹ́ ọlọ́pàá ní police headquarter, a rí pé ilé epo Bufas kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Apá títí oníbejì ni tó fẹ̀ dáadáa. Apá ibi tèmi ń gbà bọ̀, èmi tí ń mọ̀kàn ẹ̀ mọ̀, èèyàn ó sì dá gẹ̀rẹ́ lọlẹ̀. Mo kan àwọn ọlọ́kadà apá kejì wọn wà. Èmi rò pé bóyá àwọn ọ̀kadà wọn kọlura wọn, wọ́n ẹni. Ṣùgbọ́n nígbà mo wá wọlé, mo rí pé àwọn ọ̀kadà kan ṣubú, ṣùgbọ́n àìrí ní ìrí pé ẹnìkan kan fi ara pa. Sẹ̀mí gẹ́gẹ́ bí ìlànà iṣẹ́ wa, ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ náà la máa ń ṣe tó bá tá a bá rí ẹ̀yin ó ṣiṣẹ́ àánú ń bẹ̀. Mo gbé mi sí rí pé wọ́n ti ń dìde. Mo gbé ọkọ̀, ṣùgbọ́n ìṣòro, a rí pé mo máa ń pariwo nípa ọ̀rọ̀ ọkọ̀, ìṣòro tọkọ̀ ní ni pé ibi tá a ti da fún tẹ́yìn bá tó fẹ́ gbé ẹnu lókè pé kéèyàn lọ sí, kéèyàn tó dé loro, èèyàn máa tó gun òkè lọ ní ọkọ̀ máa ń lẹ. Mo wá rí pé àwọn ọlọ́kadà yẹn bí wọ́n ṣe ń pò ó mọ́lẹ̀, mo wá bọ́ sí abala service lane, mo kúrò ní fast lane. Ọwọ́ tí mo bọ́ sábàlẹ̀ báyìí, ìbọn méjì mo gbọ́, tako tako. Ó yé mi o, béèyàn tí ẹ̀ wọ kínní, àwa náà dá bá àsọdẹ rí, a máa pàṣẹ ẹkùn, àwa náà dárò ìbọn mọ̀. Ìbọn ni wọ́n yìn. Mo kàn gbọ́ olè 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 olè, èmi sì ti ń lọ. Ah! Ìbọn sì ní mo ti mọ̀, ìró ìbọn tí mo gbọ́, ẹ̀yìn mi ló ti dún. Ah! Ṣé màá wá páàkì mọ́lẹ̀ lójijì ni? Tí n bá ní páàkì mọ́lẹ̀ lójijì, àwọn ẹni yìí lè páàkì mọ́ mi ní, wọ́n lè páàkì mọ́ mi lẹ́gbẹ̀ẹ́ tí ẹ̀ mọ̀ bí mọ́tò ní bọ́kadà ni. Mo kàn rí tí ọ̀kadà ń yọ ni.
Ó dẹ́gbẹ́ mi, ó sì slow down. Ṣùgbọ́n aráàánú gbà, ó lo face cap, ó fi mask, nose mask ló lò, ló fi bomú. Ọkàn ọ̀rá sọwọ́ báyìí tó ń yé mi náà yìí pé kí n má sáré tẹ̀lé òun. Torí ẹ̀rù ń bò náà pé kó má ṣe pé mọ́tò ó jáwọ́ sí òun. Ṣùgbọ́n mọ́tò tèmi ó pilẹ̀ lẹ, kò lè tètè gbéra. Tó bá gbéra tán, ìní àṣẹ̀ṣẹ̀ ní kí mẹkáníìkì ó wò lónìí. Ìní Ọlọ́run kó wa yọ. Débi pé tá bá tiẹ̀ la fẹ́ pò mọ́lẹ̀ ńbẹ̀ náà, ṣé mọ́tò tó lẹ ṣe gbogbo ẹ̀ pé kí èèyàn fẹ́ padà, bí èèyàn fẹ́ sí náà ni kéèyàn ó lọ. Ọlọ́run kó wa yọ. Tó ṣe wípé a jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa báyìí ni. Léyìí tó ṣe wípé ó ṣe ọ̀rá sọ bá pé àbá ti yín wá o, jẹ́jẹ́ wa là ń lọ jẹ́ o. Adéwájú, gbogbo ibi tá à ń sọ yìí o, kò jìnnà sí police headquarter. Gbà tá a fi débẹ̀, àwọn ọlọ́pàá tó jẹ́ station guide, àwọn méjì ni wọ́n ti wà ń ta, wọ́n gbébọn wọn lọ́wọ́. Yellow fever tó ń wà níbi traffic warder la máa ń pè yellow fever. Ẹ má bínú ẹ̀yin traffic warder wa, àwọn ọlọ́pàá tí wọ́n máa ń darí ọkọ̀, traffic warder. Èyí ń jókòó lórí kinní tó ti ń rí, èyí tó wà níbẹ̀ fún ni pé ọkọ̀ tó bá fẹ́ wọ olú ilé-iṣẹ́ ọlọ́pàá, ìṣiṣẹ́ tó ń ṣe ń bẹ̀ nu láti lè dá mọ́tò dùn fún ọ pé kí wọ́n wọlé. Àwọn ọlọ́kadà tó wá sáré, mọ̀ pé àwọn ẹ̀bẹ̀ àwọn yẹn ń lé wọn ni. Àwọn yẹn ni wọ́n ń pariwo, àwọn wọ́n ń lọ, àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ tẹ̀ fẹ́ lé wọn, kò sí mọ́tò ń ta, kò sí alùpùpù, machine kankan power tó wà ń ta. Àmọ́ àwọn náà gbúròó ìbọn, ẹ̀kọ́ ọlọ́pàá dá ìró ìbọn mọ̀, wọ́n sì ti dúró lẹ́nu kinní, ṣùgbọ́n wájú wọn náà wọ́n gbà lọ. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pariwo ẹ̀ pé nígbà tí ẹnìkan kò fún wọn lọ́dà pé kí wọ́n lé wọn. Lè jẹ́ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀yọ́ Ọlọ́run ní àná tí ọmọ aráyé ò fi kèrègbè rán wa lómi, tí ò fi kèrègbè rán wa lómi. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ẹ̀yọ́ Ọlọ́run. A sì ń bẹ ìjọba wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àsìkò tá a wà yìí, a rí pásìkò náà ni àwọn olè pẹ́pẹ̀pẹ́ àtolè ńláńláńlá, gbogbo àwọn ọmọ tí wọ́n fẹ́ náwó ọdún nìsín náà, wọ́n máa ṣe wọ́n já báàgì gbà ní, wọ́n lọ máa káwọn èèyàn mọ́lẹ̀. Ẹ túbọ̀ bá wa mú ètò ààbò lé dandan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ sí i. Túbọ̀ bá wa mú ètò ààbò lé dandan. Kò sí nǹkan mìíràn tá a fi ń ròyìn ìjọba Abíọ́lá Ajímọ̀bí bí kò ṣe ètò ààbò. Kì í ṣe pé ńgbà Jíbọ́lá Abíọ́lá Ajímọ̀bí náà o, bóyá àwọn olè pẹ́pẹ̀pẹ́ à ń jọ́kadà gbà, à ń já báàgì gbà, à ń já mọ́tò gbà, kò sí. Àwọn olè ńláńláńlá wọn kápá wọn. Àwọn ọmọ tọ́ọ̀gì náà ń sọ sẹ́ńgbà náà, ṣé àgbàgbà náà ní 2 million boy ní àbí 1 million boy, wọ́n pọ̀ ńgbà tiẹ̀ náà. À ń bẹ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o tí a tún ríra láyọ̀ àtàlàáfíà tí wọn ò bọ́ bàtà ọ̀fọ̀ sílé wa. Mo dúpẹ́ o.
Ó ní yóò níre láyé, yóò sì tún níre lóde ọ̀run. Níbi tí panipani gbé ti ń lérí tiẹ̀ láti lè pani. Ibẹ̀ náà ní gbanigbani gbé ti ń gbọmọ rẹ̀ sílẹ̀. Orí ló níṣe ìṣe ọ̀sẹ̀ yìí orí ẹni. Orí ẹni bá gbé ogún, ayé ẹni a máa gún gẹ́gẹ́. Orí bá sì ń bá wọn jà, àwọn apètùmọ̀rè lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni kò tó sà sí dání gbè lẹ́yìn orí.
Mo dúpẹ́ gidi gan, mo dúpẹ́ gidi gan. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ fi àwọn ìgbékúgbé kan tí wọ́n ń gbé tẹ́ ẹ fi ṣọwọ́ sí mi. Ẹ fi àwọn èèyàn lẹ̀, wọ́n kéré. Àwọn tó jẹ́ bàbá wọn gan, wọn ò tó kojú kìnìún Ìbàdàn. Ẹ fi wọ́n lẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀, ọmọ àfáà ni mí. Tèmi sì yé mi, mùsùlùmí ni mí. Níwọ̀nba tèmi, mo kí ó níwọ̀nba tèmi. Bàbá àfáà ni mí. Mo tọ́ àwọn ọmọ mi, mo fi Islam tọ́ wọn, mo sì kọ́ wọn lẹ́kọ̀ọ́ Yorùbá. Mo sì jóyè wọn pé gbogbo nǹkan láyé, ilẹ̀ Yorùbá ẹ̀ lákọ́kọ́. Wọn ò ní pín tan ẹlẹ́dẹ̀ láyé kọ́kan lè mọ́ mú. Kọ́kan ìmáàmù, wọn á pín tan ẹlẹ́dẹ̀. Bàbá wa ìmáàmù, ìtàn ẹlẹ́dẹ̀ yín ni ẹ fi jẹ sàárì, èèwọ̀. Àmọ́ àwọn ìmáàmù wa tọ́lọ́kànjúà lónìí, bí wọn ò tiẹ̀ fún wọn ga, wọn gbó béèrè ìtàn ẹlẹ́dẹ̀ tẹ́ pa lánàá, ìtàn rẹ̀ dà. Islam ó kọ́ wa lẹ́kọ̀ọ́. Èmi sì ń ká àwọn ọmọ tèmi lẹ́kọ̀ọ́ yìí pé tó àkọ́kọ́ ilẹ̀ Yorùbá yìí ni àkọ́kọ́, torí wọn ò lè pín ní Saudi kọ́kàn wá, wọn ò lè pín kọ́kàn wá, wọn ò lè pín Jerusalem kọ́kàn wá, wọn ò lè pín ní India kọ́kàn wá. Àwa náà gbọ́dọ̀ mójútó ìlú wa kí ilẹ̀ Yorùbá padà sínú ògo rẹ̀ àkọ́kọ́, ká padà sínú ọlá wa, inú ẹ̀yìn wa, inú ògo wa, ká padà síbẹ̀ làwa ń sọ. Mùsùlùmí ẹgbáyé àlàáfíà, Kírísítẹ̀nì ẹgbáyé àlàáfíà, ẹlẹ́sìn ìbílẹ̀ ẹgbáyé àlàáfíà. Kí ọba fẹ́ ṣe wáàsí, ṣe wáàsí báwọn èèyàn rẹ wí.
Tá a bá fẹ́ ṣe ìwàásù, ṣe ìwàásù báwọn èèyàn rẹ wí. Tó bá fẹ́ ṣe ìtanijí, báwọn èèyàn rẹ wí ní ọ̀nà tí ó gbà yé èèyàn. Sígbà kan wá máa ba ẹ̀sìn kan jẹ́, kẹ́ ẹ máa ṣe gbà kan làwọn á sọ bàbá ń lọ́wọ́ àwọn bàbá wa. Bàbá wọn tó bá ṣe pé náà dandan tá à ń ṣe lónìí là ń ṣe ńlẹ̀ Yorùbá, àwọn bàbá ẹ̀ ò ní fi àyè gba Islam àbí Christianity kó dúró. Kúrúnmí, Ààrẹ Ọ̀nà Kakanfò Ìjàyè, kìí ṣe mùsùlùmí, kìí ṣe Christian. Òun fúnra ẹ̀ ló invite àwọn Christian wá. Ìjọ Onítẹ̀bọmi Baptist Church kọ́ là ń pè, ìjọ Onítẹ̀bọmi tí ó kọ́kọ́ dé gbàràm, ìlú Ìjàyè ló dé sí. Láti ibi tó ti ń bọ̀ l'Amẹ́ríkà ni wọ́n ti sọ fún pé ìlú kan ń bẹ Ìjàyè, ibẹ̀ ni kó o máa lọ. Nígbà wàhálà dé ní Ìjàyè, wọ́n gbé kúrò Ìjàyè, wọ́n tún gbé lọ sÓgbómọ̀ṣọ́. Ìjàyè wọ́n kọ́ wá gbé chọ́ọ̀chì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dòní. Láti ibẹ̀ wọ́n sọ pé ẹnìkan bẹ́ o, Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ni gbogbo ìlú tó ń ṣe àkóso rẹ̀, òfin rẹ̀ múlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó nífẹ̀ẹ́ àwọn Christian, ó fààyè gbà wọ́n. Funny thing, ẹni tó wá jẹ́ balógun tiẹ̀ gangan mùsùlùmí ni. Ẹni tó tún wá jẹ́ balógun, balógun Lásìlọ, tó jẹ́ balógun Kúrúnmí Ìjàyè, Ààrẹ Ọ̀nà Kakanfò, mùsùlùmí ni balógun rẹ̀, òun sì ní ẹlẹ́sìn ìbílẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀kọ́ wo la wá rí kọ́ lára Kúrúnmí? Ẹ lọ wo inú Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí tí mo sọ, ó ń bẹ lórí YouTube, ọjọ́ ẹ̀ náà ń bẹ tí mo fáwọn èèyàn rẹpẹtẹ lórí WhatsApp. Ẹ lọ wo, ó ń bẹ lórí YouTube, ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Ìtàn tó ṣe pé tẹ bá bẹ̀rẹ̀ sí ní gbọ́ láti aago 10 kù ìṣẹ́jú 2 báyìí, láti bí aago 10, aago 10 alẹ́ yìí báyìí, ẹ gbọ́ kọjá aago 10 alẹ́ ọ̀la, almost 27 episode ni ìnìkan Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí tí mo sọ, ó ń bẹ lórí YouTube, ọjọ́ ẹ̀ náà ń bẹ. Kí mo wá fẹ́ sọ bọ̀, Kúrúnmí gbogbo ọjọ́ Jàkúta, gbogbo ọjọ́ Jàkúta, a tún máa ń pè lọ́jọ́ Ẹtì, à ń pè lọ́jọ́ Jàkúta, là ń pè lọ́jọ́ Jímọ̀, ọjọ́ Friday. Kúrúnmí máa bọ gbogbo ìlú, àtẹ̀tọ́ wá rajà ní o, àtẹ̀tọ́ wá ṣòwò ní o, oúnjẹ ọ̀fẹ́ ní gbogbo wọn jẹ. Ọrọ̀ ajé ìlú Kúrúnmí ọ̀dá sápò ilé rẹ̀, ó fi ń bọ́ gbogbo ìlú ni. Nígbà wọ́n bi àwọn àgbà léèrè pé ọjà Ìjàyè, àwọn òyìnbó tó witness wọ́n sọ, wọ́n ní over 50,000 làwọn èèyàn tí wọ́n á nájà Ìjàyè káàkiri àgbáyé, torí ìlú Ìjàyè kún. Nígbà wọ́n béèrè pé kí ni population Ìjàyè, wọ́n ní ká gbé population ìlú Ìjàyè sí láàrin 100,000 sí 200,000 nígbà náà, torí pé capital àwọn ìlú tó náà ń ṣe olórí lé lórí nìyẹn. Ìlú méjì tí wọ́n sì jọ ń ta kàngbẹ́ngbà náà ní Ìbàdàn àti Ìjàyè. Àwọn àgbà gbà pé Ìjàyè kún ju Ìbàdàn gan lọ́ngbà náà. Ìnìgbà tí wàhálà fi dé láàrin wọn ni àwọn ará Ìjàyè fi sọ pé Ìbàdàn àwọn ò àyà àgbàjẹ́lẹ̀, orogún lájọ jẹ́. Bí ìlú ń ṣe tó ń Kúrúnmí ń fún wọn lóúnjẹ ọ̀fẹ́, ń gbòsè pé òun ni ààrẹ ilé rẹ̀, wọ́n ń kó oúnjẹ gbogbo ọ̀rọ̀ ìlú wá, kò wá kó kíní pọ̀ ẹ̀bọ́ lù ú sẹ́yìn lè ṣe palliative àbí kí lẹ pè é, rẹ́ẹ̀sì agolo kan local government kan, ọlọ́mọ àṣà ló wá o. Palliative tí wọ́n pé èmi ò rí àti family mi o. Ẹ̀yin tẹ́ ẹ̀ darí wa, ẹ jẹ̀yà, ẹ jẹ̀wé ya látòrí gómìnà yín dórí alága. Mo wá ní wọn ò dá sí tẹ̀ Yorùbá, wọ́n ti dá sí ọgbẹ́ ilé ìtẹnu rẹ̀ mú, ẹ jẹ́ sọ́bọ̀n ẹ̀yà. Gbogbo oúnjẹ tí ẹni ẹ fún wa dà, àárí àárí bí Kúrúnmí ṣe rí nù. Kúrúnmí tó wá rí báyìí, ìtọ́kọ́ ẹ̀kọ́ nù, àṣà ìpìlẹ̀ nù, ìwà nù, ìjọmọlúàbí nù, ọwọ́ àfààyè gba Christianity. Òun fúnra ẹ̀ lọ́kọ́kọ́ ráwọn èèyàn lọ Abẹ́òkúta. Mo gbọ́ pé àwọn èèyàn bó onígbàgbọ́ ti wà ní Abẹ́òkúta, ẹ lọ pè wọ́n wá, ẹ jẹ́ wọ́n máa bọ̀. Mo ti fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé yẹn mo ti fún wa, gbogbo táwọn àwọn missionary tí wọ́n kọ, àwọn òyìnbó tí wọ́n wá tí wọ́n sọ nípa Kúrúnmí. Lójọ́ jẹ́ pé àwọn òyìnbó mọ̀ dáadáa, wọ́n mọ̀, wọ́n sọ gbogbo bó ṣe rí, bí Kúrúnmí ṣe rí. Ó dẹ̀ dàgbà dáadáa lóòótọ́, ikú ogun nípa kíkanjú, ọgbẹ́ ọkàn ló pa, ṣùgbọ́n ó dàgbà, ó darúgbó kó tó di pé ó jáde láyé. Ó dàgbà, ó darúgbó. Ìwọ ẹ̀nu Ẹni tó jẹ́ balógun rẹ̀ mùsùlùmí ni. Ó fààyè gba àwọn Christian, òun náà tó wá má àwọn ọmọ rẹ̀, ó tún fi wọ́n yẹ kọ́ wọn níwèé tààrẹ́rì rẹ̀. Nígbà tí wàhálà dé, wọ́n dáàbò bo àwọn ọmọ rẹ̀ láwọn òyìnbó missionary. Nígbà táwọn òyìnbó rí i pé Ìbàdàn kọ̀ǹká ìlú Ìjàyè, wọ́n tètè kó náà àwọn ọmọ Kúrúnmí, wọ́n kó lọ sábẹ́òkúta. Ìgbà táwọn Ẹ̀gbá tó wá bìjà rẹ̀ rí i pé àwọn Ẹ̀gbá ti lọ, àwọn òyìnbó Ọlọ́run ti lọ, wọ́n ti gbà pé àpẹẹrẹ ẹbú ní ń bọ̀ yìí, ogun òkò Ìbàdàn ó kó Ìjàyè, wọ́n lọ. Kí la fẹ́ sọ bọ̀? Àwọn Kírísítẹ́nì ọwà déńgbà náà, wọ́n mọ bú Kúrúnmí, wọ́n mọ bú bàbá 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 ẹnikẹ́ni, ìní Kúrúnmí ó gbà wọ́n láàyè. Balógun rẹ̀ tó jẹ́ mùsùlùmí yóò mọ bú àwọn olórìṣà, tí Kúrúnmí sì jẹ́ olórìṣà. So ìní Kúrúnmí ó gbà wọ́n láàyè, tí Kúrúnmí sì jẹ́ oníṣàngó. Oníṣàngó ni Kúrúnmí, ó ń Ṣàngó, Ṣàngó, ó ń Ṣàngó tààràtàrà ni Kúrúnmí. Táwa ń sọ nìyẹn. Táwọn kan bá wá jáde, àmọ́ àwọn tí wọ́n rán wọn, àmọ́ àwọn tí wọ́n ṣiṣẹ́ fún. Omi tá a fi mọ́ ẹyin lára, tá a dà sẹ́yìn ni kò lè mọ́ ẹyin lára láéláé. Ẹni wọ́n jáde wá kojú mi, tẹ́ ẹ bá ní gbogbo ẹ̀rí, bóyá nínú tírà ni o, bóyá nínú ìmọ̀ kan ni o, ẹ jáde wá kò mí lójú. Báyìí sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ kínní tí wá ní pé ẹ má balẹ̀ Yorùbá jẹ́, ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Ìjẹ́ eré àwọn ìdílé àfa àpilẹ̀ kan lẹ̀ Yorùbá kí wọ́n jáde kí wọ́n takò mí? Àwọn wìrì náà lẹ́rìí tí wọ́n mọ̀ sí náà dáradára, àwọn 419 orí Facebook. Mo sọ fún yín pé fáìlì yín bẹ. Àná inú bí àwọn èèyàn ní ẹ fi wọ́n lẹ̀ mú ní Islam ọkọ mi báwọn. Fúnra lábùsí náà ni ó ta sí mi náà. Àwọn náà wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbéra wọn jáde ní ìsìn, ẹ̀ tún máa wo nǹkan. Òkè ó tún gbé mi, òkúta wẹ́rẹ́ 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 òkè gbé mi. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa gbé èèyàn dìde, ṣùgbọ́n kí ní ń gbẹ̀yìn wọn? Ẹ bá lójú kẹ́tì ẹ̀wẹ́ tẹ́ ẹ fẹ́ rọ́ọ̀lù. Oníbodè ilẹ̀ Yorùbá, oyè kékeré ni. Ààrẹ òpìtàn, oyè kékeré ni. Ṣùgbọ́n kọ́lọ́mọ sọ fọ́mọ rẹ̀, igbó ọ̀dájú là ń rè ọmọ tí ọ̀já yàn. Méje wọn forí ẹ̀ fagbọn, dúdú ọ̀rọ̀ mò ń sọ, méje wọn forí ẹ̀ fagbọn, méje wọn forí ẹ̀ fagbọn. À ń sọ pé kílẹ̀ Yorùbá dáa. Islam tá a bá lọ́wọ́ àwọn bàbá wa ni pé èèyàn ń gbègbè ayé àlàáfíà ní tílẹ̀ Yorùbá fi dáanu. Ṣé orí ibú tí ń ṣẹlẹ̀ sí wọ́n lé Haúsá ẹ fẹ́ kó wọ bí? Àbórí ibú, orí ibú tó bá wọn lẹ̀ Yíbò ẹ fẹ́ kó wọ bí? Ní Nàìjíríà lónìí, ìlú tó wà peaceful jù ilẹ̀ Yorùbá ni. Tẹ́ bá lọ sí Benin Republic, ó wà peaceful torí pé àwọn èèyàn wa ló ń bẹ ńbẹ̀. Tẹ́ bá lọ Togo, tẹ́ lọ Ghana, tẹ́ lọ Abidjan, torí pé ìwọ ọmọlúàbí ní bẹ lára tiwa. Ibi táwọn ìran kíran wọ̀ náà lẹ́ẹ̀tì máa rí wàkíwà. Ẹni káàfáà kọ́ jáde kọ́ wá tọrọ bó ló ń lè gbé ní Nàìjíríà. Ilẹ̀ Yorùbá ẹlẹ́mọ̀ fi tọrọ, kò sẹ́ni tó fẹ́ gbé ibi tó dàrú, ibi tálàáfíà wà lẹ́ẹ̀fẹ́ gbé. Màídúgùrí lẹ́lọ gbé àbí Bauchi lẹ́lọ gbé? Inú mọ́sálásí ńlá Kánò, wọ́n bọ́ǹbù bẹ̀, gbogbo wa la rí. Wọ́n bọ́ǹbù mọ́sálásí ńlá Kánò. Àìmọye mọ́sálásí, wọn ò ṣàyàfi láàrin obìnrin, wọn ò ṣàyàfi láàrin ọkùnrin, wọn ò ṣàyàfi láàrin mùsùlùmí, wọn ò ṣàyàfi láàrin Christian, wọn ò ṣàyàfi láàrin ọmọdé. Ẹni tó bá ṣàtìrí wọn pa sẹ́sìn nu, irú tẹ́ fẹ́ kó wọ bí inú la fi ń sọ fún yín. Sẹ́sìn nu. Ẹ sì ṣọ́ra, ẹ ṣọ́ra, àwọn tẹ́ ẹ sì fi kó bá pọ̀ nílẹ̀ Yorùbá lónìí. Nínú ẹ̀ńtẹ́nu rẹ̀ tọrọ nílẹ̀ Yorùbá mo wà, dodo ọ̀rọ̀ mò ń sọ fún yín. Asúnmọ́kẹ́ asúnmọ́sàlẹ̀ ńlẹ̀ Yorùbá, gbogbo náà dandan tẹ́ ẹ bá ń ṣẹlẹ̀ mọ́ ṣe torí pé àkọ́kọ́ ẹ̀ sára wa. Ṣé wọ́n bá tẹ̀ wọ́n á fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀tọ̀ ní kéèyàn wà lórí social media kẹ́kọ̀ọ́ máa pariwo ẹ̀ sínú àfa àti ẹ̀ lè pè sọ̀rọ̀ ẹ̀sìn ńlẹ̀ Yorùbá. Níbo lẹ wà? Ẹ̀yin làwọn mọ́mọ́ àgbàlú abẹ́rù pa àmọ́ra wa ńlẹ̀ Yorùbá. Ẹ sì mọ́mọ́ tẹ̀lé lẹ́gọ́fà tí kan bá jáde tí bá ń ṣe bíi tòótọ́, irọ́ ni wọ́n ń pa, irọ́ ni wọ́n ń pa. Wọ́n bó ti sọ fún wọn, ẹ mọ̀ wọ́n tó mi. Ọ̀tọ̀ ni tí wọ́n máa sọ níta, ọ̀tọ̀ ni pàdé orí ibú tí wọ́n máa ṣe lábẹ́nú. Lèmi sọ fún wọn pé tá a bá èmi ò wù ti gbòǹgbò ti gbòǹgbò fún wọn ni. Wọ́n fẹ́ kọ́ rọlẹ̀. Ẹ rí bàbá tó rọlẹ̀ ní ìsìn o, bàbá tó ṣe ṣe sàá, wọ́n kà tó gbé mi ìjáde ni. Kí ló dé?
Gbogbo ọ̀nà, ẹ lọ wo inú Gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin, ẹ lọ wo gbogbo táwọn British kọ. Wọ́n ní wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá ó tòrò. Àwọn wo ni wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá ó tòrò? Àwọn Fúlàní Ìlọrin tẹ́ ẹ dé Sókótó ìbẹ́ẹ̀bẹ́ dọ̀la. Mo ti post ẹ̀, mo ti fi hàn wá rí. Sẹ́mi mo kọ́ bẹ́ẹ̀? Sheikh Adamu náà ní ìran Fúlàní èsè ìran re. Bàbá wa Sheikh Adamu náà sọ pé wọn èsè ìran re, pé Ọlọ́run ló yọ wá tí èsì pọ́dọ̀ wọn lọ́lọ́run ti sọ àlùkùránì kalẹ̀. Ọba máa dúnbu wa bí ẹni dú ẹran ni. Kí ló dé tá à ń pariwo nìyẹn? Islam kọ́ yẹn, Islam kọ́. Wọn ò wẹ̀ mí sí Islam. Bàbá mi wọn ò wẹ̀, bàbá mi karùn-ún wọn ò wẹ̀, bàbá mi keje wọn ò wẹ̀. Èmi trace Islam tèmi keje láti ìlú Ọ̀yẹ́, Oyè Èkìtì. Mo trace báwọn bàbá wa ṣe lọ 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 tẹ́ fi wọ̀ Ìbàdàn. Kí ni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ọmọ ọ̀rá ń fẹ̀lẹ̀ mi onílé iná lẹ́ Yorùbá, àlàáfíà là ń fẹ́ lẹ̀ Yorùbá ni. Ẹ máa jáde, wọ́n bọ̀ sórí ọ̀dà. Nígbà lọ́rọ̀ ta lọ lọ́run dé, rìkísí kọ́kọ́ pa wọ́n pọ̀, wọ́n dì kan. Nígbà ọ̀rọ̀ ta lọ lọ́run, kí ló tú wọn ká? Ẹ̀yìn sọ fún yín gbà náà pé àjà àjàntúkàǹtàgbáàrin àjàkú akátá, kí ló tú wọn ká? Yìí ní ṣe Islam là ń ṣe? Islam là ń ṣe? Islam kọ́ là ń ṣe, là ń sọ. Ni mo sọ pé wèrè tí ń bẹ lára tiwa ká kọ́kọ́ wò ó. Àwọn àáfàá gidi ń bẹ tí wọ́n ń ṣe wáàsí ẹ̀ jáwọn èèyàn gbọ́ wọn. Èyí náà ni bá ti rí kan torí bá sáà wá popularity lórí social media. Ẹ̀ kàn sáà gbé nǹkan kan wá, yóò máa ṣe rádaràda. Nígbà tá àáfàá ń ṣe wáàsí tẹ́ ń pariwo ìjọba, àgbọ̀ Allahu Akbar mọ́ ìjọba. Look at that. So make sense. Ṣé Islam nìyẹn? Ìjọba, ìjọba, ìjọba ní Allahu Akbar tí wọ́n ṣe ní làṣàlátù tá a máa gbọ́. Ní kíni kíni ẹ̀yin náà lẹ́sìn bẹ̀rẹ̀. Nígbà wàhálà yìí ó bẹ̀rẹ̀, Labibu Lágbàjì, Sheikh Labibu Lágbàjì tètè come down ní ṣèbó náà kọ́kọ́ bẹ̀rẹ̀ lára àwọn tó ń sọ ìtàn náà dandan nípa ilẹ̀ Yorùbá. Ṣèbí mo play clip yẹn ní clip yẹn lọ́wọ́. Màá kẹsàdédé jáde láti attack èèyàn àbí láti fún yẹn lésì tí kì bá ṣe pẹ́ ni ìyẹn kọjá àyè nípa ìtàn Yorùbá, àbófẹ́nu àbùkù sátàlẹ̀ Yorùbá. Ojú orí yín kú, àbójú yín fọ́ nígbà tí Sheikh Labib tó ń bá Professor Wọlé Ṣóyínká wí, ìgbà tí ń gbẹ́gbẹ́ bàbá rẹ̀ wí. Wàhálà kánà kí Wọlé Ṣóyínká jẹ́ Muslim o, kó jẹ́ Christian, kó jẹ́ lẹ́sìn ìbílẹ̀, ẹ̀dá wa nílẹ̀ Yorùbá. Nígbà àgọ́ ìrosùn ṣòfin, gbogbo àwọn náà ti láwọn ọ̀tẹ̀lé Kírísítẹ́nì ní àgọ́ Yakubu Gowon, gbogbo wọn wọ́n mọ̀ tẹ̀lé fọ́dúndé ọdún 9. Wọn sọ pé kiri yóò ní, wọn sọ pé kiri yóò ní àgbẹ̀ nígbà wọn ò ní tẹ̀lé Yakubu Gowon. And so bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ leader tiwa náà ṣe rí bí. Leader wa, leader wa ni leader wa ọmọ jẹ́. Ntí ọba sì tẹ̀ ní àbùkù, ẹnìkan bá fẹ́ àbùkù kan, á sọ fún pé pánú ẹ mọ́. Àwọn bàbá tiwa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nígbà tí Ọbásanjọ́ yìí mọ tí bàbá ń ṣe sí bàbá tiẹ̀ sọjọ́ òbí kọ́ ni bàbá wa Aláyẹ̀dé nìbàdàn. Ọbásanjọ́ wá wá gbogbo ìmáàmù Ìbàdàn, bàbá tiwa Yusa 180, àwọn sì ní gbákejì ìmáàmù Ìbàdàn, àwọn làáfàá àgbà, wọn ní Mufasiru Ìbàdàn. Wọ́n wá bá bàbá wa ìmáàmù Ìbàdàn, wọ́n lọ, gbogbo àwọn èèyàn gbogbo tí ń jẹ́ Ìbàdàn wọ́n wà nílé bàbá Aláyẹ̀dé lókè tòsí ilé wa dẹ̀ ní ẹsẹ̀ lẹ́yìn òfin lọ, èèyàn wọ mọ́tò lọ níwájú skul páàdì. Ìwá ni wọ́n wá wà lókè, gbogbo wọn wà ń bẹ̀. Bàbá Aláyẹ̀dé Kírísítẹ́nì ni o. Bàbá wa ìmáàmù Ìbàdàn gbà náà wọ́n ń dọ̀bálẹ̀ kiri. Báwa ṣe bí Ìbàdàn ṣe rí nu, bílẹ̀ Yorùbá ṣe rí nu, àwa ń gbà pé bí ni wá, bílẹ̀ Yorùbá ṣe rí nìyẹn. Ẹ wo gbogbo àtẹ́ ń da tí wọ́n ṣe wáàsí tí mufti tàwọn ìwé náà sọ̀rọ̀ kí rẹ̀ bàbá wa Ìnísà, kábíyèsí Ìnísà, ẹ má dá sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn, ta ló nílùú? Gómìnà lè dá sí i, so ọba tó nílùú ò lè dá sí i. Ẹ já gbénu làákàyè. Ẹ sì ń pé ó sì ń sọ̀rọ̀, ń pe gómìnà, ó sì wà ní kọ́bọ ọmọ dá sí. Sí gómìnà tó ń pèsè mùsùlùmí ni? So Adémọ́lá Adélékè sòun èsè Christian. Ọ̀rọ̀ ìlú, ọba ló nílùú, gómìnà ló nílùú. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ láwọn ìlú kan, gómìnà, ọba ní ọ̀kọ́kọ́ pè, torí pé ìwé ẹ̀rí tá a fún wọn ni pé ẹja láàfíà ó jọba, ẹ sì jọba lórí àṣà yín. Ìdá fún wọn nù lórí àṣà. Ọba tí bá wà ń ba àṣà jẹ́, Ọjọ́ lílọ rẹ̀ kọ̀la ni. Ìwé ẹ̀rí tẹ́ ń fún wọn nu, ẹjá láàfin ọwá o. Kì í wá ṣèwọ ọba náà lọ́wọ́ àmọ́ wá máa sọ̀rọ̀ tó máa fi dá wàhálà alẹ̀. Ìgbà tí ò sí tìjú, ọba wo ní òní ọba jáde, ọ̀la ọba jáde. Ẹ lè rọ́ba aládé ìṣẹ̀ǹbáyé, àwọn ọba tó níyà adé kí wọ́n máa dán irú èyí wò. Àwọn ọba tó níyà adé, mo sọ fún yín, adé jáde lọ, ìtẹ́jù tẹ́ lọ. Àwọn ọba tó níyà adé, ẹ sì lè rí ọmọlúàbí tó jọba tí ó wàá máa dán, tí ó gbé gbogbo ìgbà orí social media ni. Níjọ́un níjọ́un, àwọn ọba ògbìfọ̀ ìní ọmọ gbé ọ̀rọ̀ ọba báwa ṣe bá nu. Ìwá ni ìgbà tí wọ́n mú Ìsìláàmù débàdàn, bàbá wa Abubakar alága òun lọ wá ń ṣe níwájú Aláàfin lọ́yọ̀ọ́ nínú fi bá Aláàfin pé ẹ lọ pa wọ́n. Ìwọ náà ń gbé òun ló gbìfọ̀ ọ̀nà bòmíì nu. Kí ló fà á tá a fi ń da ìlẹ̀kẹ̀ bo adé? Níjọ́ ọ̀rọ̀ adé dé, ìlẹ̀kẹ̀ ò sí ń bẹ̀. Níjọ́ ọ̀rọ̀ adé dé, níjọ́ ń bá fẹ́ wọ ọ̀rọ̀ adé àrè àti bá a ṣe ń pààrọ̀ ìlẹ̀kẹ̀ rẹ̀, adé àrè kan náà ni. Ṣùgbọ́n tó bá dásìkò, ọba míì ń pààrọ̀ ìlẹ̀kẹ̀ adé ara adé àrè lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹrin, lẹ́ẹ̀méje nígbà tó bá wà lórí ìtẹ́. Adé àrè kan náà ni, ṣùgbọ́n wọ́n ó tún lẹ̀kẹ̀ ara rẹ̀ sí. Ṣùgbọ́n kí ló fà á tá a fi wá ń lo ìlẹ̀kẹ̀ sára adé? Ká má a gbọ́dọ̀ máa rójú ọba níta. Àwọn adé kan wà ń bẹ tí wọ́n bá sílẹ̀kẹ̀, wọ́n ó sì tí ó bo gbogbo bíi báyìí, ẹ̀wọ́ bí ẹnu báyìí ni wọ́n wàá fílẹ̀. Tí wọ́n bá sílẹ̀ ńbẹ, wọ́n wàá gbé ìrùkẹ̀rẹ̀ sí. Tó bá wá ń sọ̀rọ̀, ìrùkẹ̀rẹ̀ ni wọ́n wàá gbé lọ́wọ́ wípé kí wọ́n lè ọ̀rọ̀ rẹ̀ ọmọ jáde. Ẹni tí wọ́n wàá ṣe ògbìfọ̀, tó bá ti mú ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ báyìí ni wọ́n wàá máa gbé. Wọn èyí rójú ọba, ògbìfọ̀ ni máa gbé. Ìjọ ò lẹ rí bàbá wa Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú kọ́kàn bọ́ta lórí social media, ọmọ wa máa sọ̀rọ̀? Ìjọ ò lẹ rà Kárìgbò rẹ mọ́? Àwọn ọba ń bẹ látòrí Aláké, gbogbo àwọn ọba wa nílẹ̀ Ẹ̀gbá tó fi dé orí bàbá wo Olówu, ìjọ ò lẹ rí wọn? Kí ló dé? Ọ̀kẹ́rẹ́ ń bẹ ń Ṣakí, ìjọ ò lẹ rí bàbá wa? Sàbìgànná ń bẹ, ìjọ ò lẹ rí bàbá wa? Asẹ́yìn tó jẹ Amẹ́ríkà, bàbá ti wálé wá joyè, ìjọ ò lẹ rí nǹkan máa ṣe wọ̀ṣọ́ọ̀bù gbogbo wọn mórí ìtẹ́ ibi tí wọ́n wà. Bàbá wa Ọ̀ràngún Iléèlá ń bẹ, Èwe Adó ń bẹ, Òsínmọ̀wé ń bẹ, Déjì Àkúrẹ́ ń bẹ, bámbámbámbámbám tó fi dé ọwọ́ Ọbọ̀kún, ọwọ́ òòyè bàbá mi, ọwọ́ òòyè Òkè Ìmẹ̀sí ń bẹ. Aláwọn ọba bámbámbámbám lọ, ìjọ ò lárí wọn kí wọ́n wá máa jáde, kí wọ́n wá máa pààlọ́ àbí kí wọ́n wá máa sọ̀rọ̀ sáá? Ọba máa ń fi rẹ̀ sípò ọ̀wọ̀ ni. Ọba gbọ́dọ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kílùú ó mì tìtìtìtì. Nígbà tí àwọn eléégún aṣọdún eégún tá à ń ṣe, àwọn eléégún bá bẹ̀rẹ̀ sí ní jà, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀ẹ̀kan lolúbàdàn, bàbá mi Olúbàdàn ilẹ̀ Ìbàdàn jáde sọ̀rọ̀ wẹ́lo ẹ̀dọ́ ẹ̀dẹ́ eégún dúró, ẹ̀dá eégún dúró, gbogbo Ìbàdàn sì ṣe wíìn. Wọ́n sì pé gbogbo ẹ̀yin alágbà, mo fẹ́ rí yín àtàlápinni. Nígbà wọ́n sì dé, wọ́n yanjú ẹ̀ tán, ọyẹ máa bá lọ. Ipò ọba nu, kọ́ wà nípò àlàáfíà, ipò ọba nu. Olúńbẹ nílàró tá à ń sọnù pé àlàáfíà ilẹ̀ Yorùbá ló jẹ àwa lógún, àlàáfíà ilẹ̀ Yorùbá. Ká tó wá sọ bàbá mi Ọ̀nìrìṣà láfi mẹ́sàn fún bàbá wa náà. Kí ṣe gbogbo ìgbà náà ni gbogbo òde tí wọ́n bá pè yín sí, àbí gbogbo ìgbà náà lẹ́ sọ̀rọ̀, ẹ dúró, ẹ̀yin lẹ́ ìwọ sọ̀rọ̀ sọ̀rọ̀, ìwọ sọ̀rọ̀ iná ọba máa ń wí. Ní jẹ́ fi bẹ́ẹ̀ lẹ̀, ọ̀rọ̀ ẹ̀yìn ti lọ, mọ́tò jẹ́ ń padà síbẹ̀. Tá à ń sọ nìyẹn, Islam nílẹ̀ Yorùbá wá sí nígbà tá a ti ń sọ̀rọ̀ pé ẹ jẹ́ kó ní fọ́ bọ́fá, ẹ jẹ́ léegun ó ṣe égún rẹ̀, mùsùlùmí ó ṣe mùsùlùmí rẹ̀, kí kírísítẹ́nì ó ṣe kírísítẹ́nì rẹ̀, sẹ́yìn ti yà wá kúrò nínú Islam. Nígbà tí wọ́n nígbà wọ́n wí, ẹ̀yin mùsùlùmí ẹ dìde o, wọ́n ti gbógun dé, ogun wo ní délé bàbá rẹ̀ lógún òdògùn ní wọlé Yorùbá. Nígbà nìkan náà wá sọ̀rọ̀ wá pè mí, wọ́n ní wá sí dìdìrì ni wọ́n ni, ṣé wọ́n ní ọmọ lọ mọ́sálásí lọ kírun, ọ̀ ń lọ kírun, wọ́n wá dúró lẹ́nu ọ̀nà mọ́sálásí pé tó ẹ̀ ní wọ mọ́sálásí, ó ní kò ṣẹlẹ̀ hàn, ogun ẹ̀sìn wo ló wá ṣẹlẹ̀? Mọ̀tán bá ní pé ọ̀dà gbogbo ẹ̀yin mùsùlùmí ẹ má lọ mọ́sálásí lọ kírun o, ìgbà náà wọ́n mọ̀ pé mi náà ní wèrè, mi náà gba wèrè mẹ́sìn.
Níwọ̀n ìgbà tá à ní kó ní fọ́ mọ́ lọ lé Ifá, tá à ní kí lorúkọ ẹ̀, Christian mọ́ lọ church, ẹnìkan òun láwa náà mọ́ lọ mọ́ṣáláṣí, ó gbẹ̀sìn wo lọ́wọ́ délẹ̀ Yorùbá? Ó wàá máa gbé yín mọ́ra, wọ́n máa wá máa gbẹ́yìn èèyàn. Ọ̀rọ̀ jihad ni. Jihad wo? Owó tí wò lé àkáǹtì fún jihad wo lẹ́ ń ṣe? Ṣé mẹ́sẹ̀ ń ṣe jihad nu? Bánàbí ṣe ṣe jihad nu? Kí ni ń jì? Kí ni ń jì jihad? Ṣe tán pé jihad nu? Jihad nu. Ẹ̀dá akọ Ìbàdàn ní the largest city in Black Africa. Ẹ̀dá akọ èèyàn èèyàn táwọn bàbá wa yọ idà sí, tẹ́ ń yọ kùmọ̀ sí, tí Islam fi pọ̀. Ìbàdàn ló ní mọ́sálásí tó pọ̀ jù nílẹ̀ Yorùbá. Ó yẹ ẹ̀dá akọ ẹni tí wọ́n pa o. Ẹ wo bí Islam ṣe pọ̀ lẹ́kọ̀ọ́, tí Èkó sì ń náwó sẹ́sìn. Ẹ dáko èèyàn tí wọ́n yọ kùmọ̀, tí wọ́n yàdá sí, tí wọ́n fi gba Islam ń bẹ̀. Níbo lẹ̀yin wà? Ẹ̀yin tí àwọn bàbá tó bí yín gan ò lè sọ̀rọ̀ Islam ńlẹ̀ Yorùbá débi ẹ̀yin gan. Islam tó dóúnjẹ fún yín, ó dóúnjẹ fún yín, ẹjẹjẹjẹjẹ tó gbọ́ sórí ẹgbẹ́ sórí social media. Bẹ́ẹ̀ bá sì gbéra yín pamọ́ pé káyọ́ ọmọ rí yín, ẹ lè gbéra yín pamọ́ fọlọ́run. Ó dìgbà tá a bá tú kọ̀kọ̀ yín tó bá dáa ju gbangba yín lọ. Àwọn ìyàwó yín wọn ò lẹ́sìn, àwọn ọmọ yín ò lẹ́sìn, àwọn ìyàwó yín ò níwà re, àwọn ọmọ yín ò nírìn re, wọn ò lọ́rọ̀ re. Ṣé Islam lẹ́ ń ṣe yẹn? Amúra kankankan ọ̀rọ̀ láwà ní wàá ṣẹlẹ̀ làwa amúra kankankan sí léwé ní léwé ní léwé ní kíni láwà ní ẹ̀yin lẹ mú láwà ní sílé. Ọ̀rọ̀ láwà ní ò papọ̀ mẹ́rọ̀ ẹ̀sìn. Bí èèyàn ọba jẹ́ Ọ̀ọ́ni, ẹ lọ béèrè. Bí èèyàn ọba jẹ́ Ọ̀ọ́ni, tẹ́ bá ti mú yẹn pé sòókò ní dáàkọ́kọ́ fi dá mọ̀ pé sòókò tí ó jẹ́ Ọ̀ọ́ni ní láwà ni wọ́n kọ́kọ́ wé fún un. Ṣé Islam ló mú wá? Láwà ní ni wọ́n kọ́kọ́ wé fún un. Ẹ pé mo ṣe ń sẹ́ ọ̀rọ̀ po torí mo tún fẹ́ dà wọ́n láàmú, gbọmọ wọn má jù yín lẹ̀ ni. Ẹni tí ó bá jẹ sòókò, ẹ lọ wo gbogbo ìlànà mẹ́sẹ̀ kọ́ sínú ìwé tọ̀báàn ni wọ́n kọ sí. Kì í ṣe láwà nílẹ̀ ń pè ní tọ̀báàn, wọn ó wé láwà ní fún. Mo ti sọ lórí ètò, ẹ ra àwọn èèyàn wa tó jágbá wo wọn láwọn sàkì funfun tí wọ́n ń wé sórí. Ìlànà bó kálukú sì ṣe ń wé láwà ní ẹ̀ láti ìlú kan sí ìlú kan ó tọ̀tọ̀ ni láwà fẹ́ kúlé lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Kí ni láwà ní? Bọ́ bá wé láwà ní, òfin ṣọ̀ṣọ́ fúnra ẹni, òfin ṣọ̀ṣọ́. Láwà ní òsínú tó lè gbé èèyàn wọná, kò sí tó lè gbé èèyàn wà lìjánà. Ìyìn tí ó gbé wa wà lìjánà ní ká wò. Ẹ lọ wo gbàtọ́ lọ ń sọ nínú Suratu Baqara, bírọ̀ ní tọ́lọ́ ń pè ní dáadáa, láìsà lè bírọ̀ tó bá wà lákànnà ní bírọ̀ pé ní tá ń pè ní iṣẹ́ eré, ìfọkànsí iṣẹ́ eré. Ọlọ́run ka nǹkan 17 tó yẹ ká gbájúmọ́. Èwo la gbájúmọ́? La gbájúmọ́ ìdọ̀rọ̀ dé òsì. Àwẹ̀ fẹ́ẹ̀ dé ní ìsìn báyìí tí wọ́n máa ṣe bíi tòótọ́. Ẹ ní ṣe wáàsí nígbà táwọn àfáà kan sọ̀rọ̀ ní kọ̀bùlé àti bàdí ìyẹn ló kéré jù. Ìyẹn tí ó gbé èèyàn wọná, gbé èèyàn ọba mọ kọ̀bùlí tí ọmọ bàdí, òun tọ̀ ti rìn bèbè náà, ọmọ tó fi lè túrun ṣe. Bírun rẹ bá dín, bírun rẹ bá dínkù, èèyàn á máa kírun lọ tírun ọ́ dàrú mọ́ lójú tí ò ní mọ̀ ṣe. Sípò tiẹ̀ tí kíráka ni tí làákàyè ọ lọ, kí ni sẹ̀ríà wí ń bẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ màlúwàlá ṣe àkọ́ wọn ní fíkìú, à ń ṣe rádaràda, àwọn ajá ẹ jáde, ọ̀rọ̀ ajá, ọ̀rọ̀ kan, gbogbo ohun tí ò tiẹ̀ necessary tí Islam sọ, ẹ̀ ń dà ní Islam rú, ẹ̀ ń dalẹ̀ Yorùbá rú, ẹ̀ sì ní ká gbà fún wọn. Níbo gbogbo náà dánadáa ti ń wá lọ́rọ̀ àwọn tí wọ́n sọ pé àwọn ẹsẹ̀ ilẹ̀ Yorùbá yìí náà ni èdè Yorùbá lẹ́sìn ń sọ lẹ́nu. Níbo ní dandan ti ń wá táwa ń pariwo nìyẹn? Mo mọ ibi tí wọ́n ti bí mi, mo dẹ̀ mọ ìlú Ìbàdàn, tí wọ́n sì mọ̀ pé ìdílé àfa àpìlẹ̀ ni mí. Tá a bá ń tàbùkù Islam ni wọ́n ó ti pè wá. Bàbá wa ìmáàmù àgbàlẹ̀ Ìbàdàn tòní, bàbá wa agbọ́tọmọ kéke, èmi lèmi kọ́kọ́ gbé wọn wá sórí rédíò tó jẹ́ private radio, yàtọ̀ sí pé wọ́n máa lọ sí BCOS àti NTA. Èmi lèmi kọ́kọ́ gbé wọn wá sórí private radio ní Inspiration FM. Nígbà mo dẹ̀ gbé wọn wá, àwọn èèyàn wò pé ìgbà yẹn la sì máa ń ṣètò tá a pè ní Ọmọ Odùduwà. Àwọn èèyàn bí mígbà yẹn pé, olùkọ́ àgbà, kí ló fẹ́ gbé? Àmì ẹgbẹ́ bá dé ẹ̀ mọ̀ tí mo fẹ́. Bàbá ẹ sọ ìtàn Islam fún wa. Ẹ̀ẹ̀kejì, èdè. Ẹni tí ó bá gbọ́ Yorùbá kò lè ṣe tẹ̀síìrì ọjà àbá nìbàdàn. Tó mọ Yorùbá dáadáa, tó fi máa fi kéwù kan tú Yorùbá bíi 10. Èdè Yorùbá tó gbé ọmọ fi tú. Èmi bá ìtàn lẹ́nu àwọn àgbàlagbà ní pé Tẹ̀síìrì ọjà àbá kìí ṣe bá ọmọ kéwù nìkan náà o, ọwọ́ á tún mọ Yorùbá yanjú, torí pé wọ́n mọ̀ pé jẹ́ purpose tẹ́ fi gbé ìlú Ìbàdàn kalẹ̀ náà ni láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn bàbá tiwa, wọ́n wé bàbá ńlá wa wé láwà nílò ojú ogun, wọ́n lọ kojú àwọn Fúlàní Ìlọrin. Ṣe ààrẹ Látòsà ṣe mùsùlùmí tó fi pa wọ́n nípakúpa, tó sígun fún balógun rẹ̀ tẹ́ pa wọ́n pakúpa lógun Jálumi? Gbogbo àwọn Ọ̀ṣúndínà tẹ́ ń jà nínú ogun Òṣogbo, àwọn ẹ̀yún ẹ̀ ṣe mùsùlùmí. Bàbá páńpá á dáàbòbò ilẹ̀ wa ni, á dáàbòbò ilẹ̀ wa ni, torí àwọn ará bíi wọn ò já nítorí ẹ̀sìn láti bàlújẹ́ ni. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó lọ sọ́dọ̀ Shehu Borno. Gbogbo aláríláwà ní tí Shehu Borno ọ̀rawé ọkàn ọ̀rawé ọwọ́ kan báyìí ni tọ́ra dúró lórí ẹ̀ tó wà moderate. Ṣèyí ó ti wá yọkù pé kì í ṣe Shehu Borno. Òun àti Sultan wọ́n sì jọ ń ta kàngbọ̀n tẹ́jọ́ fi wọ́n sí sáfù wájú ní north. Wọ́n rate Sultan jù lọ torí pọ̀pọ̀lọpọ̀ nínú ilẹ̀ rẹ̀ àti ilẹ̀ ibòmíì Sultan gbà. Wọ́n sì kó Borno káwọn ó tó lọ. Wọ́n fi wọ́n lẹ̀, wọ́n dẹ wọ́n lẹ́kẹ́, wọ́n fìlú lẹ̀ fún wọn. Nígbà wọ́n padà dé, wọ́n pa gbogbo àwọn Fúlàní pakúpa, wọ́n gbà ló wọn padà pé ayé yẹn ó bàjẹ́ láì. Wọ́n yẹ bí bá bá yín Usmanu tí Islam ti wà ń bí. Ṣé jihad nígbà wọ́n wí Usman Dan Fodio ṣe jihad? Jihad ní ṣe àbí wọ́n ń jalè? Àwọn wèrè èèyàn, ṣé jihad nu? Jihad nu? Jihad wọ́n ṣe jihad nu? Kí ní jihad? Dọ́là ọ̀sẹ̀ làwọn tó ń han Kùránì lórí wọn ń bẹ ní Borno. Èyí tí gbogbo èèyàn fi condemn jihad Usman Dan Fodio ní pé kìí ṣe nítorí Ọlọ́run, torí ayé ni. Borno tó lọ kọlù. Eléyìí ti ní Ìsìláàmù kìí ṣe 100 ọdún 5 tí wọ́n ti ń ṣe Ìsìláàmù ń bẹ̀ ní. Ẹ sì lọ kọlù lùi, ẹ wá sí àyàfi láàrin ọmọdé, ẹ pa wọ́n, ẹ tó wá jókòó lu wọn, ẹ tó sọ̀rọ̀ ayé di emir ń bẹ̀. Ṣé Ìsìláàmù nu? Ànábì ní ká ẹ gbàlú òǹlù, ká ẹ di emir ń bẹ̀. Ẹ ní jèrè láyé, ẹ ní jèrè lọ́run, ẹ̀yin olè. Ṣé tí Ìsìláàmù sọ fún wa nu? Ìbẹ́nu sẹ̀ríà pé ẹ̀yin ọmọ ogun tẹ́ ẹ bá wọ̀lú kẹ ẹ má wọ̀lú, ẹ má gbàlú mọ́ lù lọ́wọ́, ẹ dúró lẹ́yìn odi ni. Fúlàní òde wọ́n mọ gbàlú, wọ́n mọ gbàlú, wọ́n báyé wọn jẹ́ nílẹ̀ Haúsá. Wọ́n wọ Kánò, Ìsìláàmù ń bẹ ní Kánò. Wọ́n wọ Kánò tàì wọ Kánò, wọ́n sì pa àwọn èèyàn. Ìtọ́wá burú jù, wọn ò ní sọ àwọn àfáà mọ́ o, wọ́n ké o, wọ́n mọ́ o. Wọ́n sì wọ ilé kéwú àgbà tó jẹ́ yunifásitì tó ń bẹ ní Kánò ńgbà náà, wọ́n sì dáná sun gbogbo tíra, ọ̀pọ̀lọpọ̀ tíra tí wọ́n kọ nípa ilẹ̀ Yorùbá, àwọn àáfàá tiwa àtàwọn àáfàá wọn tó dáwọn àáfàá sáríà ńgbà náà, àti gbogbo òtàn àti gbogbo òmọ̀. Wọ́n sì dáná sun gbogbo tíra ẹ̀, gbogbo òwe wọn dáná sun. Kì í wá ṣe yún nìkan, gbogbo àwọn àgbà àáfàá tí wọ́n wà ń bẹ̀, wọ́n tó wá dáná sun wọn, léyìí tó lòdì sí Islam kankan dáná sun èèyàn. Islam kọ̀ ẹ sì lẹ́ẹ̀ka tán, wọn ò sì ní sọ káàfáà kan jáde kó wá sọ pé rọ mo pa, ká sì wá dákẹ́, ká fọwọ́ lẹ́rán. Ẹ fẹ́ kó kókó wọlé Yorùbá. Ilẹ̀ Yorùbá yìí wà fáwọn ọmọ Yorùbá ni aláwọn àáfàá wa. Gbogbo wàásù yín, gbogbo ọ̀nàdànà yín tẹ́ bá ṣe North Central, wọ́n pín yín sí, ẹ bá wọn lọ. Eléyìí sọ pé ìṣẹ̀lẹ̀ Yorùbá, kí ló wá kí ni wàhálà yín? Ẹ̀dẹ̀ àkọlé ó gbélé ọ̀fọ́ tó di yíyan làwa fi ń lajú àwọn èèyàn. Bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí ni Islam. Àwọn bàbá wa wọ́n fẹ́ bàjẹ́, àwa ń bára wa ṣe, à ń gbé lálàáfíà. Ẹ lọ wo gbogbo ilé kí ó nílẹ̀ Yorùbá pátá, àwọn eléégún, àwọn Ṣàngó, àwọn ọlọ́ya, àwọn ní Ọlọ́bàtálá, àwọn ọlọ́ṣun, àwọn onífá, gbogbo wọn wọ́n ń dán ọmọ jọ fáàfáà. Gbogbo ilé ké òpìlẹ̀ pátá, àwọn ọmọ bàbá ẹlẹ́bọ ìlẹ́bàá ń bẹ̀. Wọ́n á máa bú àwọn bàbá wọn bẹ́yìn ṣe ń ṣe lónìí, wọ́n á dọ́mọ jọ fún wọn. Tí wọ́n bá tún lọ bá àwọn bàbá wọn, eléyìí dáa, ẹ má jùúlẹ̀, eléyìí ọ̀dà, ẹ jùúlẹ̀. Ìtẹ́ ń ṣe nìyẹn. Kí ló dé? Mo sì sọ, gbogbo mọ́sálásí ìlú tó bá jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé pátápátá nílẹ̀ Yorùbá, àwọn olóòṣà ní fún wọn nílẹ̀ mọ́sálásí, àwọn wọn ń tulẹ̀ fún wọn. Gbogbo mọ́sálásí ìṣẹ̀ǹbáyé, wọ́n ó tó fún wọn nílẹ̀ yídì. Àbí àwọn yídì ìlú tá a ti ń kí bọ̀ láti bí 100 ọdún 2 káàkiri nílẹ̀ Yorùbá, àtàwọn tó ti jù bẹ́ẹ̀ lọ nílẹ̀ Yorùbá, àwọn yídì tó ti lé lọ́gọ́rùn-ún ọdún 3, 100 ọdún 4 nílẹ̀ Yorùbá, Ṣé níbo la ti rílẹ̀? Agbélẹ̀ wá láti Saudi. Tá à ń sọ nìyẹn pé Islam ò rí báyìí. Tẹ bá wá lọ ń sanwó fáwọn kan kí wọ́n máa bú wa, ẹ jẹ́ wọ́n máa bú wa, ṣùgbọ́n kè fẹ́ gbé mi. Ṣùgbọ́n ẹ kìlọ̀ fọmọ yín, igbó ọ̀dájú là ń rè. Ọmọ tí ọ̀já yàn, ẹ kìlọ̀ fún kálájọ́ májẹ̀ẹ́so. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, àlàáfíà ilẹ̀ Yorùbá lọ́jà wa lógún. Ìtàn ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá ti bàtàn wa jẹ́, òǹkàlùkù ó jókòó mọ́ pàtàn. Ẹ bá sọ̀tà Ànábì Musa fún wa, àwọn ò débẹ̀. Níta ẹ bá sọ fún wa, à lè já yín. Kọ̀ǹkọ́ jáde lódò ni, kọ̀ǹkọ́ bá jáde lódò. Ẹ̀yin aráàlú mi o, arọ̀ ní ọ̀yá o, arọ̀ ní ọ̀yá o, à lè pè é rọ̀ sábà dé sàlẹ̀ omi àbí kọ̀ǹkọ́ ní arọ̀ ní ọ̀yá sáwọn alírọ́ pé a fẹ́ lọ wò ó kọ́ ni ó kì wá àgbà kí ló lárọ̀ ní o ṣe arọ̀ ní ọ̀yá bó o ṣe wí gẹ́lẹ́ náà la ṣe gbà. Ẹ pàtàn, ẹ pàtàn fíríàwọ̀ náà, àwọ̀ ọ̀sọ́ pé rọ́, ṣùgbọ́n tàn ti wa ẹ má pè ní rọ́, ẹ má bà tàn ti wa jẹ́ làwa ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan sì ń bẹ, àṣà wa ó ti wà tipẹ́, ó sì ti rìn jìnnà, táwa ń sọ nìyẹn. So ẹ̀sà tíà sàtíà kò ràn wá, ẹ̀sà ògùn mọ́tò gbókìtì àtayọ, ẹ̀rálìjànú kò ràn wá, ẹ̀tún ní wọ́n tírèsì ilé wa kò ràn wá, ẹ̀tún fi kóòtù dúnkookò kò jẹ́ wá. Èmi rò pé tí ẹ̀ pẹ́jọ́ ni ogun ní ìnímọ̀ mẹjọ́ rò. Nígbà wọn sọ yẹn ni wọ́n wà gbé mi ní àwọn the only thing tí wọn ò lè sẹ́nu ẹgbẹ́ ẹ̀kẹran bí rẹ̀ ni nǹkan kan tí wọn ò lè sẹ́nu. Nígbà táwọn náà ní fẹ́ tẹ́ olóyè ilẹ̀ Ìbàdàn, a jẹ́ pé kò sí ìyàn Ìbàdàn mọ́nù, a jẹ́ pé kò sí ìyàn Ìbàdàn mọ́nù ilẹ̀ Ìbàdàn. Nígbà bàbá mi kan gbọ́, bàbá mi ní pé Lájí Àbáàsì ẹ̀rí sì pa mí nìbàdàn yìí náà tó o sì jólóyè ilẹ̀ Ìbàdàn, ẹ jẹ́ wọn dẹ̀ wò, wọ́n mọ̀ pé dán wò ló bí ìyà ọ̀kẹ́rẹ́ dáradára. Irú ẹ̀yin wọ́n ń sọ ẹ̀yin ògo wẹrẹ àbógo kí wọ́n ń pè yín ògo wẹrẹ. Ilẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá ni ẹ jẹ́ kórìí wo pé wọ́n bàtàn wa jẹ́, wọ́n tọwọ́ bọ̀tàn wa, wọ́n sọ̀tàn wa bí ó ṣe kí wọ́n sọ. Ẹ̀yin ò sì wá nífẹ̀ẹ́ kí wọ́n fún yín lésì. Nígbà béèyàn bá bú Ìsìláàmù lára mi nísìn, tí n bá bínú ó tó bẹ́ẹ̀, torí pé mi ìbẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, mi ìbá Christianity jẹ́, mi ìbẹ̀sìn ìbílẹ̀ jẹ́, ọ̀ wá lè bú Ìsìláàmù lára mi kínú mi ó dùn. Kódà kó jẹ́ mùsùlùmí kó máa bú Ìsìláàmù àbọ̀ máa fẹnu bá àwọn baba ńlá wa, àwọn baba wa àná ni o, tìjẹta ni o, tìjẹrin ni o, tìjánu ni o, tí wọ́n mú Ìsìláàmù wa kágbà. Ẹ jáde náà, ẹ tẹ wọn ò ní ronú lẹ́ẹ̀mejì kí wọ́n tó sọ̀rọ̀. Wọ́n bá ní kí Yorùbá sọ̀rọ̀ nípa ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, ọ̀rọ̀ ẹbọ yìí náà wọ́n sọ, ọ̀rọ̀ ọbẹ̀ náà ní fìlà, ọ̀rọ̀ ẹbọ yìí náà ní ìlẹ̀kẹ̀, àbí wọ́n á produce ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ kárí, produce ìlẹ̀kẹ̀ kárí. Àwọn bàbá wo sì ní làákàyè. Àwọn òyìnbó wá, wọ́n délé Ifẹ̀, wọ́n wá rí pa láwọn ìlẹ̀kẹ̀ glass. Ah! Ẹ̀rù bà wọ́n pé ẹ dákun, wọ́n wúlẹ̀, wọ́n sì ń ráwọn ìlẹ̀kẹ̀ glass pé ah! Àwọn eléyìí ní ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì o, ṣùgbọ́n wọ́n kàn jókòó, wọ́n sọrí júéjúé ní wọ́n gbé ghost DNA jáde. Wọ́n ń sọ fún wọn pé nínú ìran tá a wà náà sí nìran yìí, gbọ̀yà Mẹ́kà láti wá, Mẹ́kà kọ́ láti wá, Mẹ́dínà láti wá, ìmọ̀ọ́dún wo ni Mẹ́kà láti wá, Odùduwà wá láti Mẹ́kà, Odùduwà wo ló kí ni tó mọ Odùduwà? Bàbá wa ṣe sọ Odùduwà, Odùduwà kọ́, ọpọ́n wa ni Odùduwà. Kí ni ìtumọ̀ Lámúrúdu? Ọlámúrúdúdú. Inú ìwé wo lẹ ti rí? Ìtàn àtẹnudẹ́nu ni o, inú ẹsẹ̀ Ifá ni o, inú àkọọ́lẹ̀ ni o, inú tírà ni, wọn ò lè sọ. Ẹ̀yin àwọn èèyàn náà sì mọ ẹ̀sìn ń tẹ̀lé wọn. Ihun tó bá sọ, ó lè rẹ́rìí rẹ̀, ó lè púrúfù rẹ̀. Ọlámúrúdúdú. Ẹ̀yin àáfàá náà, ṣé ilé náà ò dójú tì yìí? Ọlámúrúdúdú nìtumọ̀ Lámúrúdú. Nàmúrúsù kí ló ṣe papọ̀? Nàmúrúsù ní ìtumọ̀ nínú àwọn orílẹ̀ Johnson ni Húrì ní Iraki. Iraki ní jẹ́ lónìí. 300 kilometre ní sí Baghdad láti bí ànábì Ibrahim, Abraham olùsàmbẹ́. Nígbà mo wà ní kí lorúkọ ẹ̀ ní Èkó, mo bá àáfàá kan pàdé sí àní lọ́wọ́ ní Iran, Ibi ojú ibi tí wọ́n ti ju Ànábì Ibrahim tí wọ́n dáná tí wọ́n jù sí pé bẹ́ẹ̀ dòní. Pé kíní odò, àwọn ẹja kan bẹ nínú ojú ibẹ̀, pé wọ́n èé jẹ ẹja yẹn. Bí there is one man tó ṣe pé military man ni òun dé bá dẹ̀jà rẹ̀, wọ́n ní ó gbókú ni. Èkó mo ti bá àáfàá náà pàdé tó ń sì lọ Iran torí sí àní tó sì sọ. Ìrọ̀wò láwa máa pa à ń ṣe máa múra kankankankankankan. Ọ̀rọ̀ náà Nàmúrúsù ó sì wá papọ̀ mọ́ Lámúrúdù. Mo ti sọ fún wa ìgbà tí ìtàn yìí wọlé, ìgbà tí Islam ń dé, àwọn tí wọ́n mú Islam wá, àwọn wá ń wá sílẹ̀ Yorùbá, wọ́n ń lọ Ilé-Ifẹ̀, wọ́n ń lọ Ọ̀yọ́, wọ́n ń lọ Ọ̀wọ̀, wọ́n ń lọ Bìíní. Wọ́n wá rí àwọn ère ńláńláńlá táwọn bàbá wa gbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ère ńláńláńlá yìí làwọn òyìnbó ti gbé lọ tipẹ́, àwọn Portugal, gbogbo wọn báwọn. Wọ́n wá ń rí, àwọn wá ń wò pé ah, láyé Ànábì Ibrahim, àwọn ère, irú àwọn ère tí Ànábì Ibrahim bàjẹ́ rèé, àṣẹ́kùbọ̀ ọ̀ràn wọn ni. Àwọn wá ń fi wá ní ń gbé wá sí i pé ara àwọn èèyàn Ànábì Ibrahim ni wá. Nígbà tí màá kọ́kọ́ gbọ́ nípa èsì ẹ̀, ẹnu bàbá mi Mustapha Sugululu mo ti gbọ́ ní tẹ̀síìrì wọn. Wọ́n wá ń dákọ bàbá wa ní àwọn èèyàn sí àwọn èèyàn ànábì Sọ́ọ́líù kọ́ ni wọ́n pè é, wípé ńgbà Ọlọ́run pa wọ́n rẹ́, gbogbo ibi tí wọ́n wà náà wọ́n di ère, pé irú wọn náà wà ní ère èsì ẹ̀. Bí bàbá wa Mustapha Sugulu sì sọnù. Ìgbà tẹ́mi wá ṣèwádìí lọ, ìwádìí mi wá ń lọ, ìwádìí mi wá ń lọ, máa rí i pé rárá o, àwọn eléyìí kọ́ ni àwọn wọ́n gbẹ́ ère eléyìí ní terracotta ni wọ́n ń pè òkúta wọ́n fi ń gbẹ́, soapstone là ń pè pé wọ́n gbẹ́ ni ẹnì. Àwọn kìíní ìwé yẹn ní tí wọ́n kọ nípa ère ìsìẹ́. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ sì wá káàkiri àgbáyé, wọ́n wá ṣèwádìí pẹ̀ wọn ò èèyàn kọ́ ló dì í ní àwọn ìwé ní tí wọ́n ṣe lórí rẹ̀. Ṣùgbọ́n tèsí ẹ̀ yẹn ńlá ti ní tó pọ̀ jù, ńlá ti ní ó lé ní kí lorúkọ ẹ̀, ó lé ní 1,500 láfíríkà. Ó wà káàkiri China, ní India, ní gbogbo ayé ló ní ibẹ̀ lamẹ́ríkà káàkiri. Ṣùgbọ́n láfíríkà wa, tèsí ẹ̀yẹ ni wọ́n ti rí ní tó pọ̀ jù. Wọ́n sì ti pín káàkiri àwọn museum. Lára tèsí ẹ̀yẹ ń bẹ ń Ìbàdàn, ń bẹ lẹ́kọ̀ọ́, láwọn National Museum wa. Bí wọ́n ṣe pín wọ́n bẹ káàkiri nìyẹn. Kí báwọn tẹ́ á pé èmi ò wá ṣèwádìí, bí mo ṣe gbọ́ lẹ́nu bàbá wa Sheikh Mustapha Sugulu, bẹ́ẹ̀ náà ni màá ṣe rò. Bó sì ṣe yé wọn làwọn ṣe sọ. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ tí Odùduwà àti Lámúrúdu báwọn àáfàá ṣe change ẹ̀ náà nìyẹn. Ètí ọ̀pẹ mo sọ tí ò pẹ́ tẹ̀sírì èmi fara mi torí gbà mo wà ní sọ̀rọ̀ tẹ̀sírì wọn lèmi ń gbọ́. Àwọn wọn sì sọ tẹ́mi ṣe wá lọ, bó ṣe jẹ́ pẹ̀lú bàbá wa Sheikh Adam mo ti gbọ́ nípa ìwé Reverend Samuel Johnson. Nítawà àwọn àáfàá nìyẹn, wọ́n sọ̀rọ̀ tó ipá rẹ̀ kọ́kọ́ téèyàn bá dẹ̀ gbọ́, ẹ̀yin ó ṣèwádìí ṣé bẹ́ẹ̀ ló ṣe rí. Wípé màá kọ́kọ́ gbọ́ nípa ìwé Reverend Samuel Johnson, ẹnu Sheikh Adam mo ti gbọ́ tí mo ṣe wáwé yẹn rà ńgbà náà. Táwa dúró fún nìyẹn. Kì í ṣe pé kákàn bọ́ta kákàn máa wí wótò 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 wótò, á ṣèwádìí, á tọpinpin. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe wá nígbà táwọn àáfàá wa ń dé, wọ́n ṣe wá ń fi tì wípé àwọn ìran eléyìí ti pẹ́ o, ìran Nàmúrúsù ni wọ́n jẹ́, pé àṣẹ́kùbọ̀ àwọn ìran Nàmúrúsù. Ìran Nàmúrúsù tí wọ́n sì ń sọ, ẹyẹ bá wa gbé kakulétọ̀ lé sígbà ayé ànábì Muhammad, ẹgbẹ̀rún ọdún bíi 2 ti kọjá. Tó bá yẹ pé ìran Nàmúrúsù náà ni, ẹgbẹ̀rún ọdún 2 ti kọjá. Bó ló ṣe wá papọ̀ mọ́ pé lẹ́yìn ànábì ni làwa ẹsẹ̀ wá wá sílé Ifẹ̀? Ni bàbá Olúwo fi wá ń béèrè yìí pé tá a bá ti mọ ẹ̀sìn òòṣà tí Odùduwà bọ, àwọn ò forí àpèrè ilẹ̀. Ṣé wọ́n sọ fún yín pé mùsùlùmí lÓdùduwà ní àbí kírísítẹ̀nì? Ìbéèrè tábì bàbá wa náà ni pé àní ẹ̀dá akọ, ṣé mùsùlùmí lÓdùduwà ní àbí kírísítẹ̀nì? Ẹ sọ fún wa. Gbogbo nǹkan yóò lè prove ẹ̀. Mo post kìíní ìwé kan nísìnyí báyìí, yóò jáde, A History of West Africa by Professor Tóyìn Fálọlá. Àwọn authority nìyẹn nínú ìtàn. Ìmí nìyẹn, A History of West Africa. Bàbá dẹ̀ ń prove iye ẹgbẹ̀rún ọdún tó ti lọ táwọn òyìnbó dẹ̀ ṣèwádìí, torí pé lánàá ìtàn mọ bó ṣe mọ ìyí táwọn bàbá wa ń sọ kò yáwọn èèyàn.
Ó dàrú púpọ̀. Ṣùgbọ́n lónìí irinṣẹ́ ti wá dé, a ti wá ní àwọn ọ̀jọ̀gbọ́n aláwọn èèyàn ńláńlá tó bá àwọn òyìnbó fún wọn ní grant tí wọ́n ń ṣiṣẹ́ ìwádìí nípa àtàn. Ó wá já lè ríran rí nǹkan pé 1000 ọdún ti lọ lórí àwọn èèyàn yìí. Bàbá fi ríran rí tàn. Nígbà wọ́n gbé ghost DNA dé, wọ́n tún pè ní ọ̀nà DNA, wọ́n gbà àwọn tó ń bẹ lótùfẹ́ ti pẹ́ lóòótọ́ o. Nígbà àwọn òyìnbó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí, tá a làgbà nínú Bìíní àti Ifẹ̀, kìí ṣe lónìí tí gbogbo yín ti ń yí tàn padà o. Nígbà òdìdí ọba tiẹ̀ ti ń parọ́ tó lòún pàtàn, ìrọ̀rùn lá máa pa ebi ṣe lónìí o. Àwọn Bìíní wá, àwọn òyìnbó wá tọpinpin, àwọn Portugal kọ àkọọ́lẹ̀. Ìgbà tó wá di wípé àwọn òyìnbó Gẹ̀ẹ́sì ń dé, àwọn wá ń wo pé sí ìsìnpá àwọn Portugal, torí pé àwọn Portugal ipa àwọn Portugal ti ń wá sílẹ̀ Yorùbá tán jọ ńlá jọ ṣe pọ̀, 1000 ọdún ó ti kọjá lórí rẹ̀ o. Portugal náà, bí Amẹ́ríkà ṣe lágbára lónìí náà, Portugal ṣe lágbára o. Gbàràǹtí ìjọba Greek lọlẹ̀, Portugal dìde. Greek lọlẹ̀, Roman Empire dìde, ó fọ́, Portugal gbà. Àwọn tí wá ń wá ńlá àwọn fi mọ Aláàfin Ṣàngó, àwọn kọ ọ̀nbẹ́nu àkọọ́lẹ̀ àwọn Portugal. Wọ́n mọ Olówó Òdùrùkú, ọ̀nbẹ́nu àkọọ́lẹ̀ wọn. Làwọn wá rò pé ṣé èsì pé àwọn Portugal ló bá àwọn èèyàn ṣe àwọn ère yìí. Wọ́n pa àwọn àrírú ẹ̀gẹ́ lọ́dọ̀ àwọn Portugal. Níbo lẹ àwọn ère tẹ́ ẹ ṣe yìí, níbo lẹ ti rí? Ẹ ṣe o, á jẹ́wọ́ o. Ará Benin bá káwọ́ òkè, á jẹ́wọ́. Ibì kan ń bẹ, ibẹ̀ wọ́n ti mú ọ̀làjú yìí wá. Ilé Ifẹ̀ là ń pè, tá à ń pè ní Ilé Ifẹ̀ lónìí. Wọ́n tún wá júwe pé nígbà tí ẹni ń bọ̀ lára àwọn tó wá, tó wá togun-togun, tó mú civilization yìí wá, ère rẹ̀ ní àjọ parẹ́dòní láàrin wa. Mò ń bọ̀, tọ́lọ́run bá ní kí n rí ère yẹn nítòsí. Ó ní pé ère ẹ̀ ní nígbà pọ́nrànmíyàn ni Ọ̀rànmíyàn o, òun ló wá tó sì wáá kọ́ wọn ní iṣẹ́ bí wọ́n ṣe máa gbẹ́ ère. Ọ̀rànmíyàn ló wá kọ́ wọn ní ère ẹ̀ nu. Ọ̀rànmíyàn ló wá kọ́ wọn níbí ní àkọọ́lẹ̀ rẹ̀ ń bẹ, iṣẹ́ ìwádìí ń bẹ, gbogbo ẹ̀ náà láti máa sọ fún wa. Èsì pé èèyàn kàn wá jáde, èèyàn kàn máa lanu sọ̀rọ̀ láì ní ṣèwádìí, because professors pọ̀ tí wọ́n ń gbọ́ ní tá à ń ṣe. So a sì máa ṣe náà dandan náà ni wọ́n fún wa ní international award. Award tí mo gbà kékeré lẹ pé, kékeré lẹ pé. Àgbèsígbà kan a kàn ń lanu, à ń sọ̀rọ̀. Mo rí ọ ń bẹ̀ jàre, Ọlárẹ̀wájú Ajáláruru láti United Kingdom. Ṣé ẹ fẹ́ pè sórí ètò? Ní orí ètò láwa, orí ètò láwa. Tẹ́ bá fẹ́ pè, orí ètò láwa o. A wà lórí ètò, orí ètò láwa. Ṣe pé kákan wàá máa lanu, ká máa sọ̀rọ̀, á sọ ìtàn, á mẹ́rin wá ni. Ìtàn dẹ̀ yàtọ̀ sí àlọ́, ó yàtọ̀ sí àlọ́. Ṣe pé ká tabadẹ̀ lọ wò ó, mo sọ fún wa, kìí ṣe Herodotus nìkan ló kọ nípa ìtàn wa, àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀. Lásìkò Herodotus, àwọn historian míì náà bẹ tí wọ́n kọ nípa ìtàn wa, tí wọ́n dákọ Ilé Ifẹ̀. À ń sọ̀rọ̀ 2500 years ago tí Herodotus ti kọ ìrọ̀ nípa Ilé Ifẹ̀. Ó ti sọ nípa Ilé Ifẹ̀ 2500 years. Wọn ìbí Jesus Christ, Anabi Muhammadu tí ì wáyé, táwa náà ti ń sẹ̀mí, tá a ti gbà Ilé Ifẹ̀ náà ni wọ́n sì gbà ní orírun wa. Táwa ń sọ fún wa nù, ìran ọlọ́lá ni wá. Àwọn ìran kan ọ̀kan lè lálẹ́ wù lójijì kí wọ́n lọ́wọ́ àwọn ọ̀rọ̀ wa. Yorùbá ò sì lè gbà á lè filẹ̀ wa ṣeré fàlejò. Wọ́n sì mọ̀, wọ́n mọ̀ tán wa. Á sì pọ̀ nínú gbogbo ẹ̀yà tó jẹ́ dúdú láyé tí ń bẹ láfíríkà, kò sẹ́yà tó pọ̀ tó wa. A pọ̀ ńlé, a pọ̀ níta. Tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀, ẹ mọye èèyàn wa tí ń bẹ. Over 80 million ní population wa tó ń bẹ ní Brazil nìkan tí wọ́n ń gbàgbọ́ mọ́ ní Yorùbá, ọmọ òtún fẹ̀ làwọn. Ká tó sọ Cuba, ká tó sọ Haiti, ká tó wá sàwọn tó wà lamẹ́ríkà, káàkiri gbogbo àgbáyé. Sáwọn tẹ́ fẹ́ dojú kọlu, à ń kì yín lọ pé ẹ jẹ yín yín su gbàgbéra dáradára tẹ́ ń ṣe. Lásán ni Brazil sọ Yorùbá di ara àwọn official language wọn. Wàá sì ń ṣe náà dandan bí ṣe náà dandan.
Wọ́n wá ń dáṣọ fún wa, wọ́n ó kó gbogbo ọ̀rọ̀ wa, wọ́n ó kó lọ Àbújá, wọ́n tún wá máa pín padà pé ẹ sáà fún wọn lẹ́kọ̀ọ́, ẹ fún wọn lẹ́bẹ̀, ẹ fún wọn lẹ́bẹ̀ ẹ̀kọ́ kí wọ́n máa tí jẹ. Níjọ́ tá a ti wà pẹ̀lú wọn ní North, ẹ sórí ire tó kó bá wa ńlẹ̀ Yorùbá bí ìbá sórí ibú. Nǹkan wà jáde, a máa ṣe wá sí àjàrà búkà kan, ẹ ṣe wá sí bílẹ̀ Yorùbá ó sì padà sínú ògo rẹ̀. Ẹ sórí ire tó kó bá wa, gbogbo tó ti dá tá a ṣe ń bàjẹ́ lọ náà ni. Ìran Saudi Arabia gbé abọ́ láwọn ọmọ tí wọn lórí tẹ́ ń sàlẹ̀ mọ́ jìrìrì, ṣèbí North náà lẹ́ẹ̀tì rí, ṣé tẹ́ fẹ́ sọ bí iná dìrú gbogbo nǹkan àwọn ọmọ tí bá ń lọ ilé kí ó ní Saudi Arabia, inú AC ni. Ẹ̀ka wọn mọ kẹwàá wí láwàní fún wọn, ẹni wọn máa lọ tọrọ bára wọn máa dá wákà gbogbo ayé àmọ́ wà láwò sunkún, á sì máa wòra wa láwò rẹ́rìn. Ṣé Islam nu? Ṣé Islam nu? Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe Saudi nu? Tẹ́ bá ti lè sọ fún mi o, ibi tá Ànábì ti gbé abọ́ lọ́mọ rẹ̀ lọ́wọ́ àbọ́mọ ọmọ rẹ̀ tí ń ṣe àṣírí ààbò gbẹ́bílà ńlá, sírí ààbò gbẹ́bílà ńlá torí ìkéwù ni. Tẹ́ bá ti lè fi hàn wá, ó tán. Àní ẹ má gbéjú wọn gbéná dáradára North yẹn wá. Ìran wọn yàtọ̀ sí ìran wa, ìran ọlọ́lá là wá. Ẹ tún lọ wò ó, the richest tribe in black Africa, ní Africa gan ni kì í ṣe pé ní gbogbo Africa, àwọn tribe tó lówó lọ́wọ́ jù, Yorùbá náà ni. Bọ́lọ̀ ń ṣe kẹwàá nu àti ilẹ̀ àwa la lájé, ajé àwa la ní, alájé sì ni wá. Kí ló dé? Ṣe ẹjọ́ wúlò? Wàá wí táìmì, ẹ máa ṣe, ẹ máa ṣe rándanrandan rándanrandan dandandandandan. Ẹ mójútó ẹ mú. Tinubu débẹ̀, wọ́n mọ̀ pé yóò ṣe àṣeyọrí. Ó fẹ́ lé pipe láti Delta side lọ sí Niger, tí ó sì fi lọ sí Europe. Wọ́n mọ̀ pé bá fi lè ṣe, Nàìjíríà bọ́ ayé. Ìbí tẹ ìbí àti gbogbo yín, ẹ múra sí ìbí náà lẹ fi ní kí sọ́jà gbàjọba ní Niger. Tinubu á wí, àwọn àfáà wa jáde, Tinubu àgbẹ̀dọ̀ kó sọ́jà lọ Niger. Ìjọ Niger tí ń jẹ sàárà wa ń kọ́? Ìjọ wọn tí ń jẹ sàárà wa ń kọ́? Ẹ múra sí i. Kò sí táwa ń pariwo, ẹ jẹ́ wo fún wa ní regional system náà. Àní Nàìjíríà ò pín, àní kóńkálukú tiẹ̀ kọ́ lọ́mọ kọ́dọ́mù yẹ́ ẹ̀gbẹ́, kóńkálukú ó ṣe region rẹ̀. Tá a mọ̀ pé federal bá a ṣe ń ṣe níjọ́un, a kàn mọ́ fún wọn ní ntọ́gbọ̀n lẹ́rìí o. Iye tí báyìí láà máa san fún federal o, torí pé ọlọ́pàá, federal police àti military, kí region kọ̀ọ̀kan ó sì ní kó ní military tiẹ̀, ká ní state police. Tá à ń fẹ́ nìyẹn. Tí competition bá wà, òǹkàlùkù ó lè mójútó ìlú rẹ̀. Ẹ wo Ghana, owó Ghana ti dáa ju owó Nàìjíríà lọ, owó Kútọ́nù ti dáa ju owó Nàìjíríà lọ. Àpadà sí ibú. Ìgbà táwọn Fúlàní bá tiwa jẹ́ tán yányán, Tinubu débẹ̀ ní ìsìn, gbogbo ẹ̀ ìtẹ́ ti bàjẹ́ kó tó dé, ẹ ti bàjẹ́ kó tó dé. Wọ́n ti kó gbogbo ẹgbẹ́, wọ́n ti pín gbogbo ẹ̀ mọ́wọ́. Buhari ń lọ, wọn ò lépo nílẹ̀ Haúsá, àwọn ló kójù síbi ọ̀rọ̀ epo. Ìsàpariwo àwọn sọ fún agbélẹ̀ Yorùbá àti Muslim àti Christian àtẹlẹ́sìn ìbílẹ̀, ẹjẹ́ àpawọ́pọ̀ bó ilẹ̀ Yorùbá ó ṣe padà sínú ògo rẹ̀. Sì kí a fẹ́ mọ̀ fọ̀rọ̀ ẹ̀sìn dá wàhálà lẹ̀ ní. Táwọn kan bá fún yín lówó kẹ́ lọ́mọ dalẹ̀ Yorùbá rú, ẹ sọ fún wọn pé ẹ̀mọ́sẹ́ jẹ́ o. Sọ fún wọn pé ẹ̀mọ́sẹ́ jẹ́, pé oníbodè ilẹ̀ Yorùbá ń bẹ ńlẹ̀ Yorùbá. Sọ fún wọn pé ẹ̀mọ́sẹ́ jẹ́. Ní tá à ń pariwo nìyẹn. A sì ń pè yín lọ́ba lọ́ba wa, à ń pè yín aláṣẹ wa. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni ẹ mú lọ́kùnkúndùn. Ńlọrẹ́ ló Yorùbá ni ẹ mú lọ́kùnkúndùn. Ẹ rí ní ìsìn o, ẹ máa wo àwọn, ẹ máa wo ọba, àwọn ọba tí wọ́n ẹ jẹ́ kọ́rọ̀ tó dé ní ìsìn, kọ́rọ̀ kan fẹ́ ṣẹlẹ̀, àwọn ẹlẹ́tùmọ̀ tí wọ́n máa gbáwájú pọ̀ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Àwọn ni súnmọ̀ hámọ̀nù, súnmọ̀ káfàrú, àwọn mùnáfìkì nu, mùnáfìkì èèyàn nu, wọn ò ní dúró lójú kan. Màá ṣe màá irọ́ wo lẹ́ẹ̀pa fún wa? Bọ́ ọ bá gbére ẹ̀ pamọ́ pé káyé ọmọ rí ọ, ò lè gbére ẹ̀ pamọ́ fọlọ́run. Bí n bá ń sọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ tí mò ń tara lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, tó bá ṣe pé ní kọ̀rọ̀ ẹ̀rín mo fi ilẹ̀ Yorùbá rín, Ọlọ́run ó dáa fún mi, àwọn alálẹ̀ ó dáa fún mi. Ṣe rò pé kọ́ bọ́ jáde kọ́ máa sọ mùsùlùmí ni wá, kọ́ máa ṣe kínní yún kọ́ jáde nínú ìṣe rẹ.
Járe inú wà rẹ. Ìwọ kọ́ ló sọ pé ní ire ní ọ, ayé ní ó rí pé ní ire ní ọ. Èyí ń pè rẹ̀ lẹ́ni ibú, ayé ní rí pé ìwà Abú ní bẹ lọ́wọ́ rẹ̀, wọ́n fi mọ̀ pé ní ibú ni, ẹni ibi ni. Ẹnìkan pè rẹ̀ lẹ́ni ibi rí, ayé náà pé ní ibi lélẹ̀. Mọ́kùwọ́ kọ́ ló pè rẹ̀ lẹ́ni ire, ayé ní ó rí ọ. Ẹ máa dọ́gbẹ́, máa dọ́gbẹ́, máa dọ́gbọ́n tá a mọ̀ yín, tá a mọ̀ yín. A gbọ́dọ̀ ìrònú wa lórí ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Nàìjíríà kọ́, ilẹ̀ Yorùbá first. Nígbà síwájú Bọ́lá Ahmed Tinubu tí ó ṣe àtìlẹ́yìn fún Buhari láti di ààrẹ, condition kan ló gbé sí. Bó lórílẹ̀‐èdè Yorùbá, bó ní ìyà òṣèlú ní ju orílẹ̀‐èdè Yorùbá. Ọ̀tàn ni tó fi negotiate nìyẹn. Tó bá fẹ́ ká tì ọ́ lẹ́yìn o, kó o di ààrẹ orílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá ló fi negotiate. Ní tó sì fi negotiate ló gbòó náà débi tó wà lónìí. Ní tá a fẹ́ fẹ́mi àti ẹnu ká máa ro tilẹ̀ Yorùbá. Ẹ wo gbogbo àwọn èèyàn tó kó káàkiri gbogbo tìbútòrò ilẹ̀ Yorùbá tó dànù oore lóore ń wá tọ̀. Ẹ wojọ́ Tinubu ti nọ́ọ̀sì gbogbo wọn. Ẹni tó gbàbọ̀dè ṣe gbókọ rẹ̀ mọ́? Ewé orí ìjì ni mo já. Níbo wọ́n ti ń ja igbó orúnmọlẹ̀ àbókè láńgbòdo? Ewé orí ìjì ni mo já o. Èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀lẹ́ ní pọ̀rẹ́, alájọbí ní payé kan abínibí títún ṣekú pani. Àdàbíjà ó jèpè lọ. Wá wo nǹkan. Wọ́n tó yẹ kó jẹ́ bàbá ọba tó yẹ pé tá a bá fẹ́ rí ọba pé ah, ìwọlé ká lọ́mọ ọba. Ẹ wo ibi tó bá dé. Inú ẹja máa ro tilẹ̀ Yorùbá. Àdìbò wọ́n tó dé, wọ́n dé, ah, àwọn Christian ilẹ̀ Yorùbá náà tẹ̀lé lẹ́gùfà Muslim Muslim ticket. Adẹ̀ ń pariwo ńgbà náà pé Muslim Muslim ticket ẹ̀ ti wú. Tinubu gan náà sọ fi gbogbo ara jára wa. Ṣé lèmọ́mù wa lọ́jọ́ ni àbí dàdá ni? Ṣé ọlọ́àfáà lòun? Muslim Muslim ticket. Ìyàwó èèyàn jẹ́ pásítọ̀, ta ni òsì mọ̀ pé àwọn alákọ̀wé madam láláṣẹ madam wo president wa kò tó bẹ́ẹ̀ kọ́mọ̀ bí mọ́mí wa a fẹ́ ṣe nǹkan báyìí, ah, daddy wo ò ní jẹun, madam ni. Ah, nígbà àwọn tí wọ́n ń pariwo Muslim Muslim ticket, ẹ wá lọ wo gba appointment Tinubu nílẹ̀ Yorùbá, Christian kọ́ lọ́pọ̀ jù ń bẹ̀. Ṣe é rí kí mùsùlùmí Yorùbá kọ́ jáde kọ́ takò báwa ṣe rí nílẹ̀ Yorùbá nù? Nígbà ń pariwo ní Muslim Muslim, èmi sì mọ̀ pé tó bá débẹ̀, Christian ní ọ̀jẹ̀ ń tọ́pọ̀ jù. Torógbé tá a máa dánù àti mùsùlùmí yín àti Christian yín, mọ́ mọ́ yín. Alábòsí ni yín Nàìjíríà, nílẹ̀ Yorùbá mọ́ mọ́ yín. Ṣé wọ́n wá sọ̀rọ̀ ní ìsìn tó bá wá ṣe yín pé bí Tinubu ṣe wọlé òun, àwọn tó wá kó bẹ́ẹ̀, àwọn mùsùlùmí ló kó bẹ́ẹ̀, wọ́n mọ̀ wá máa pariwo àti ẹ̀ nífẹ̀ẹ́ wò pé sáwọn ilé ń perform. Ẹ wọ̀rọ̀ àwọn immigration, àgbà Nàìjíríà passport, ẹ wo bó ṣe ṣe. Christian lẹ́ni àti mùsùlùmí àti Christian àtẹni tí èsè Yorùbá gbọ́ là ń gbóríyìn fún pé ọ̀kadì láì èèyàn gidi ni ọ́. Ìtawà ń fẹ́ ńlẹ̀ Yorùbá nù. Ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà láàrin wa ńlẹ̀ Yorùbá wéé ṣe, ẹlẹ́sìnmẹ̀sìn láàrin wa ńlẹ̀ Yorùbá wéé ṣe. Ilẹ̀ Yorùbá làwa gbà pé lógún wa. Ilẹ̀ Yorùbá làwa gbà pé lógún wa. Ṣe gbọ́ nǹkan? Ẹ káàdé jàre. Wọn láwọn ò tiẹ̀ mọ mọ́sálásí Tinubu lẹ́kọ̀ọ́. Èmi ò rò pé Tinubu kọ́ mọ́sálásí. Mi ò rò pé kí ni kí là àbí nínú wọn tó sì ń náwó, ọ̀nàwó sẹ́sìn, ìjẹ́ Islam ni, ìjẹ́ Christian ni, ìjẹ́ lọ́balọ́ba ni, ìjẹ́ ìbílẹ̀ ni, Tinubu dẹ̀ ń ṣe fún wọn. Ìyẹn kọ́ la fẹ́ lò. Kìíní kan nígbà Ọ̀ṣínbàjò ṣe bí pásítọ̀ ni. Ẹ dákọ kílẹ̀ yín Christian gain nígbà Ọ̀ṣínbàjò, kílẹ̀ gain níṣèjọba rẹ̀? Ẹnìkan bẹ, ẹni tó mọ̀mọ́ ni tí bá ń bọ̀, ara àwọn ni wọ́n lọ túnlé rẹ̀ ṣe, wọ́n lọ ṣe gbogbo ẹ̀, wọ́n lọ túnlé ẹ̀ ṣe, wọ́n lọ ṣe. Ẹni wá ó nílò ìrànlọ́wọ́ rẹ̀, kò ṣe. Ẹni wá tu owó tiraka bó ṣe travel nu. Nígbà wàá pè ẹni à nígbà ẹni ẹ̀ràn wá lọ́wọ́ àrùn àwa náà ti jápa. Ẹni tí ò ṣe títì láti Ṣàgámù lọ sí Ìkẹ́nnẹ́, vice president. A sì pa àṣẹ ìmọ̀ pariwo ńgbà náà ńgbà tí ń bẹ́bẹ̀ gbogbo ọ̀nà tí ọ̀dà ọ̀nà tí mo ti kò jàmbá mọ́tò tọkọ̀ gbókìtì lẹ́ẹ̀mejì, ṣèbọ́nà federal ní Ìbàdàn sí Ìwó, ìbọ́nà federal ní. Ọpẹ́lọpẹ́ kábíyèsí Olúwo, Ìwó sí Òṣogbo, kábíyèsí Olúwo wọn pe gbogbo àwọn ọba agbègbè Olówù, gbogbo wọn bẹ́ńbẹ́. Bàbá mi Olówù Kúta Màkàmà tí wọ́n lọ sí ọ̀nà yẹn, ọdún 11 ni wọ́n ti àbádọ́ ẹ̀ tí mọ́tò kọjá mẹ́. Wọ́n wá wọ́n gé gbogbo igi, Wọ́n wá ń ran concrete, wọ́n wá fi ń ṣe ọ̀nà. Ojú òsì gbà wá tí ilẹ̀ Yorùbá. Ní 2017, mo wà nílé kábíyèsí Olúwo pè mí láìjì, mo lọ wà, mo ní wà kí ló à ń ṣe nǹkan kan. Mo fi lọ, wọ́n wá lọ àwọn gravel, wọ́n wá ń já, wọ́n wá fi ń fill iléyà kọ̀ lápá àwọn èèyàn wà lé ọdún, wọ́n má kó jàǹbá mọ́tò. Kí ló dé? Ní tẹ́ ń pè níṣẹ́ ìlú nù gbọ̀nà ìbáwọn Ọ̀ṣínbàjò bẹ́ẹ̀ ńgbà náà ṣé wọ́n ṣe Muslim Muslim ticket ní kíni? A ní Muslim láàrẹ tọ́jọ́ ọmọ Yorùbá, ìyàwó rẹ̀ jọ́mọ Yorùbá, ó jẹ́ Kírísítẹ́nì. Ta ni ò ti mọ̀ pé ìyá wa láláṣẹ? Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni. Ètò alálàájì tó sì tí ì dáa jù, Awólọ́wọ̀ ló ṣe é. Awólọ́wọ̀ yìí sì ṣe mùsùlùmí, Kírísítẹ́nì ni. Èbí náà la sì ti táwọn alálàájì wa lọ́sùn tí wọ́n ń sọ abẹ́ bíríìjì, abẹ́ bíríìjì wọ́n sùn. Àwọn tó sì jẹ́ alága alálàájì, gbogbo náà ṣe náà dandan, kò sẹ́ni tí ó bí wọ́n, kò sẹ́ni tí ó fìyà jẹ wọ́n. Ṣèlú náà nu mùsùlùmí nu o. Awólọ́wọ̀ tó sì ṣe tiẹ̀ tó yanjú, Kírísítẹ́nì ni o. Tá a sọ abẹ́ bíríìjì tó kọ́lé fún wa tá à ń gbádùn, ẹ̀ ń fìyà jẹ wá ńlẹ̀, ẹ̀ fìyà jẹ wá ń ta. Dàrá wa ni wọ́n ń bú wa pé à ń lọ wéṣì owó, pé òun ò ṣe ní bú wa. Ẹlòmíì lè ní ah, bẹ́ẹ̀ bá ṣe jìyà sọ́lọ́ lè yẹn ṣe, bọ́n bá jìyà ó tún jìyà lọ́run. Ará Saudi go jìyà, àwọn tó ní nǹkan wọn go jìyà mọ́. Láyé ijọ́ wọn rinṣẹ́ lọ Mẹ́kà, tó o bá lọ rinṣẹ́ lọ Mẹ́kà ní ìsìnwọ́n lọ́mọ ìyàtọ̀ bí kìnnìún bẹ̀rẹ̀ kó bá pọ̀ jẹ lójú ọ̀nà òkúté tọ̀rọ̀ náà ti fi klọ́ọ̀sì sí tọ́nà ọ̀bá dáa. Wọ́n sì ti mú nǹkan tí ó mú rọrùn. Ṣé ibi tí wọ́n ti ń dáná táwọn Boko Haram tí gbogbo ẹ̀ àwọn adánàdánà ń bẹ̀ iná ni táyé ò ṣe é gbé, táfíríkà ti ń dàrú lójoojúmọ́. Ìgbádùn, adùn ayé, Ọlọ́run náà fẹ́ ká gbádùn. Rọ́bà náà á tì iná fi dúnìyè àsánàta dáadáa ayé, adùn ayé ṣe fún wa Ọlọ́run o. Àmọ́ tó bá wá dọ̀run o, mọ́ wàá gbàgbé o, adùn tọ̀run náà tó fún wa. Bẹ́ẹ̀ yóò bá gbádùn láyé gẹ́gẹ́ bá yóò gbádùn lọ́run. Tó o bá ti wáyé wàkúwà tó lu jìbìtì, ọba àlówó ju Dangote lọ, tó o bá ti lu jìbìtì. Ẹ̀yin lẹ ròyìn ànábì Dáúdà pé ah, ọlọ́lá ni, ọba ni. Ẹ wá ní tọmọ rẹ̀ Sùláìmánà buhaya, ẹ ní tẹ́ fi ròyìn dúnúkọ̀ néènì náà. Kí ló dé tá à ń sọ ní ẹjá gbàgbọ́ yé ilẹ̀ Yorùbá, ká sì gbàgbọ́ yé ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn bàbá wa, wọn máa ní àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, wọ́n ní tírà àkọọ́lẹ̀ wọn ò ní, torí pé gbogbo wà, gbogbo òwe, gbogbo ọ̀rọ̀ kan náà là ń tẹ̀lé. Tọ́rọ̀ bá fẹ́ dojúrú, wọn á pa òwe, wọ́n fi pe òwe ní ẹṣin ọ̀rọ̀, pé tọ́rọ̀ bá fẹ́ sọnù, òwe láàfin lè bá. Táwa ń sọ nìyẹn, kájọ mójútó lẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá dọwọ́ rẹ, ó dọwọ́ mi. Ọmọ Yorùbá ni ọ́, ọmọ Yorùbá ni mí. A níbòmíì tá a lè jọ lọ, tá a lè tọ́ka sí jùlẹ̀ Yorùbá lọ. A níbòmíì tá a lè tọ́ka sí jùlẹ̀ Yorùbá. Ká sì fìfẹ́ bára wa ṣe. Táwa wà áfítà nìyẹn, ká fìfẹ́ bára wa ṣe. Tí wọ́n bá wá ń sọ pé ah, Lájí Àbáàsì o, kìí ṣe mùsùlùmí, àdúpẹ́ o. Ṣùgbọ́n kí wọ́n rántí pé bàbá rẹ̀ ọ̀wẹ̀ mí sí Islam o. Lájí Àbáàsì kìí ṣe mùsùlùmí, àdúpẹ́. Ẹ wá sọ tí wọ́n ń pè ní mùsùlùmí fún mi o, tí wọ́n ń pè ní Islam fún mi. Ìyí tí wọ́n ń pè ní Islam ní kí n máa bú Ọya, kí n máa bú Ṣàngó. Ṣé tí wọ́n ń pè sí ní Islam nu? Ìyí tí wọ́n ń pè ní mùnáfìkì gan-an nu. Torí fúnra Ọlọ́run ló ní pé ká má bú wọn. Ìtí sì ń jẹ́ wáàsí nínú Islam ni pé ẹ ṣe wáàsí pẹ̀lú àwọn tó pé. Tó bá ṣe pé èèyàn lẹ wá fi ń sàásí wa, tẹ́ ẹ̀ ń rò pé ká kú, tẹ́ ẹ fẹ́ fi kèrègbè rán wa lómi, mi ò gbà. Ẹ lè fi kèrègbè rán mi lómi láyé, láyé, láyé. Ẹ lè fi kèrègbè rán mi lómi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí lánàá, tẹ́ ẹ àtẹ̀ránṣẹ́ títí di òní. Mo dúpẹ́ o. Ikú tí ó bá pa ni, tó bá sí ni ní fìlà, ká dúpẹ́ ló tọ́. Mo dúpẹ́ o. A ní jáde lékú lọ́wọ́ o, àsìta àbọn kò ní bá wa. Mo dúpẹ́ o. Àánú ni mo rí gbà ní àná. A sì ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ètò ààbò pàápàá lásìkò tá a wà, ẹ bá wa lé ọwọ́ rẹ̀ lọ́sàn-án gan. Ká sọ pé wájú police headquarter ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni àwọn olè ti rob, tá a sì kó sí wọn láàrin, tá a sì ráàánú gbà. Torí pé mélòó nílé epo bófàsì síbẹ̀. Àwọn ọlọ́pàá tó jẹ́ station guard gbà tá a fi drive débẹ̀, àwọn gan ti jáde pẹ̀lú ìbọn wọn lọ́wọ́. Traffic warder náà ń bẹ ńbẹ̀. Àdúpẹ́ o tí ìṣẹ̀dá wọ̀ gbàbọ̀dẹ̀.
Tá a fọjọ́ ọlọ́jọ́ lọ. Ọba máa ní Ọlọ́run mú Ọlọ́run mú àdúpẹ́ o. Bọ́lọ́run bá mú mi, ta ni ó mú wọ? Àdúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún wa o. Mo dúpẹ́ gidi gan ni. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Bákan náà, ẹ̀yin náà lè darapọ̀ máwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá. Ẹ lè pè wá lórí +2348023687432. Ẹ má gbàgbé ètò ńlá wa ta ni yóò wáyé nínú oṣù kẹta ọdún tí ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Nígbà gbogbo ètò bá tò, á fi ọ̀pọ̀lọpọ̀ ala tí ń pè mí pé a fẹ́ dá sí, a fẹ́ dá sí. Ẹ má bínú, gbogbo wa náà ó dá sí. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin wa, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin wa. Títí ìgbà tá a tó pàdé mi, a máa wí pé ejò kò ní rọ́ọ̀lù rèpè láyè kó dúró ire o.
Orí ẹni, orí àgbèrè, orí àtètè níran, àtètè gbé ní kùfóòsà. Orí mi tètè gbè mí kí n ṣẹ́gun ọ̀tá mi. Orí ẹni bá gbé ni àmọ́ lówó. Orí mi tètè gbè mí o, kọ́ ọmọ ṣe yà lẹ́yìn mi. Orí ẹni bá gbé ni àmọ́ dọ́lọ́rọ̀ bí ọba òkìtì ẹ̀fọ̀n. Orí mi tètè gbè mí kọ́ wá ṣe lékè lẹ́yìn mi.
Lẹ́yìn oṣù, orí mi má padà lẹ́yìn mi. Orí mi orí ni o, aláàbí kò mọ̀ orí ni. Ẹni máa ní ṣe bóògùn ni, kò mọ̀ orí ni o.
Gbèmí orí mi gbèmí kọ́ ọmọ padà lẹ́yìn mi. Agbẹnimọ́dẹ̀yìn ńlá torí orí àpérè àtètè níran àṣàkàràmọ́lẹ̀kẹ̀ àfọ̀pá tètè ìtànná orí lóníṣe ìṣe ọ̀tẹ̀yìn orí ẹni. Àjíkẹ́ Àṣàkẹ́ orí ni mò ń pè ń bẹ́ẹ̀ bá jí làárọ̀ ẹ fọwọ́ gbá orí yín mú. Ẹni táyé rẹ bá gún lẹni tó yan oríire. Látọ̀run lobìnrin tí mórí ọkọ wáyé. Obìnrin tí ọba yẹn rí ọkọ rẹ̀ látọ̀run onítọ̀hún délé ayé tí ń bá yẹn kọ ìyà níyàn. Orí láàfin mẹ́ran láàrin àwo kó tó jẹ́ ìpín. Orí lèèyàn bínú bẹ̀ kó tó.